Àó àó bàyọ̀ àbúsàyọ̀ àké hallelujah. Ẹ̀yin sọ ọ̀rọ̀ tuntun rẹ̀ yàtọ̀ lẹ́kọ̀ọ́. Nítorí dábì àbí ó yá ó Olúwa. Ẹ̀yin Olúwa. Ó Olúwa. Ẹ̀yin mi máa dárúbà. Mi máa dárúbà. Yóò. Ẹ̀yọ̀ pẹ̀lú wa. Olúwa. Olúwa. Ẹ̀yin Olúwa. Olúwa. Ẹ̀yin mi máa dárúbà. Mi máa dárúbà. Ẹ̀yọ̀. Ó yẹ máa ń ṣe fẹ́ fún ọ̀wé. Ẹ̀wà wíwé. Àìjẹ́gbágúndọ̀wé ẹ̀wà wíwé, aṣọ wíwé máa tètè lágbọ̀dọ̀. Àìjẹ́gbágúndọ̀wé ẹ̀wà wíwé. Àbíjà àìjẹ́ náà bẹ̀rẹ̀. Àwọn ìjẹjẹ àìjẹ́ náà wẹ̀ ìyẹn nílò olùsọ ìyẹn nílò ìyẹn nílò ìyẹn nílò ọba lọ ìyẹn nílò àti ẹ̀fẹ̀ ìyẹn nílò ìyẹn nílò àwọn ìjà. Àwọn ìjà àìjẹ́ náà wẹ̀ ìyẹn nílò ìyẹn nílò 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 ìyẹn nílò ọba lọ ìyẹn nílò ìyẹn nílò ìyẹn nílò ọba lọ. Oya hallelujah, hallelujah, hallelujah.
Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni ó, ta ni ó tún gbé ga ọ bí kò ṣe bàbá lọ́wọ́? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi. Ta ló tún gbéga o bí kò ṣe bàbá lókè? Ta ló tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè yìí gbà mí o, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run ẹ̀dá mi kọ́ o, Ọlọ́run tó dá òkè yìí gbà mí, ẹ̀yin ni mo fi ọpẹ́. Ọba tó ń ṣe tẹ́nìkan ò lè ṣe gbogbo ìdílé Jésù ní Ọlọ́run. Ọlọ́run Àlejò mọ́. Àlejò mọ́. Bá mi táyé mi ṣe. Onídàáláriwo.
Báńpàjẹ́ àjàlépàjẹ́, ọba tó pe wétewékú tó pe gbòtégbò rọrùn. Ìbàrẹ̀ ni mo ṣe, ológo dídán jù ú lọ, ọba tó fọṣọ mọ́lálá ìrómi àtomi àtọ́ṣẹ́ tirẹ̀ ní ṣe Jésù Kristi olùgbàlà, ọba tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́, ìjìnlẹ̀ màtàlábì aláṣepé ẹ̀dá, ọlọ́run àwọn wòlíì.
Àlejò àlejò mọ́. Bá mi táyé mi ṣe. Onídàáláriwo.
Àlejò mọ̀ gbére komi o.
Onídàáláriwo.
Àlejò mọ̀ gbére komi o.
Onídàáláriwo.
Ọlọ́run ọ̀ṣọ́fà gbére komi o.
Onídàáláriwo.
Àsìkò èmi délé Blakore o.
Onídàáláriwo.
Àní àsìkò èmi délé òkìkí máa rèé o. Yeah o.
Onídàáláriwo.
Lànà ayọ̀.
Lànà ayọ̀ fún mi. Ó gbé mi sókè kó ṣe mí lógo.
Lànà ayọ̀.
Lànà ayọ̀ fún mi. Ó gbé mi sókè kó ṣe mí lógo.
Ó àlejò mọ̀ jọ́ o.
Tètè wá bá mi ṣe o.
Àlejò mọ̀ jọ̀wọ́ o.
Tètè wá bá mi ṣe o.
Torí wípé ayé ń retí ògo. Ah, mi o.
Ayé fẹ́ pẹ̀gàn
Wọ́n lójoojúmọ́ ló ń pe Jésù o.
Ṣé kò yìí tó kó ṣoríire?
Ẹgbẹ́ mi kọ́lé, mo fẹ́ kọ́lé o.
Wọ́n ń ra mọ́tò jẹ́ ní tèmi
o. Lànà ayọ̀ wá fún mi o.
Ó gbé mi sókè kó ṣe mí lógo.
Lànà ayọ̀ wá fún mi o.
Ó gbé mi sókè kó ṣe mí lógo.
Ó àlejò mọ̀ jọ̀ọ́ o.
Tètè wá bá mi ṣe o.
Àlejò mọ̀ jọ̀wọ́ o.
Tètè wá bá mi ṣe o.
Àníṣe ayé ń retí ògo.
Ayé fẹ́ pẹ̀gàn mi
o. Wọ́n lójoojúmọ́ ló ń pe Jésù o.
Ṣé kò yìí tó kó ṣoríire?
Ẹgbẹ́ mi kọ́lé, mo fẹ́ kọ́lé o. Délé.
Wọ́n ń ra mọ́tò jẹ́ ní tèmi o.
Lànà ayọ̀ wá fún mi o.
Ó gbé mi sókè kó ṣe mí lógo.
Lànà ayọ̀ wá fún mi.
Ó gbé mi sókè kó ṣe mí lógo.
Ọ̀rọ̀ tí mo bólúwa mi sọ ní kẹ́lẹ́kẹ́lẹ́, bàbá dá mi lóhùn pẹ̀lẹ́ sí ayọ̀, ẹ̀gbọ́n bó ṣe wí ná. Ó aláyọ̀ tí máa yọ̀ dé. Aláyọ̀ tí máa yọ̀ dé, òye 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 òye. Ẹ̀yin àgàn ẹ̀bùsàyọ̀. Ẹ̀yin àgàn ẹ̀bùsàyọ̀, òye òye òye. Hallelujah ló rí wá yóò jẹ́ látòní títí láé. Aláyọ̀ tí máa yọ̀ dé. Aláyọ̀. Máa yọ̀ dé, òye òye. Ẹ̀yin àgàn ẹ̀bùsàyọ̀.
Ẹ̀yin àgàn ẹ̀bùn sáyọ̀. Hallelujah lọ
Rè wá yóò jẹ́ látòní títí láé.
Dòrè mi fa sọ láti dó. Jágbàjàgbà jágbàjàgbàjà. Ó yá náà ẹ pè mí o. Mo ní kẹ́ pè mí náà.
Ẹ pè mí lórúkọ tó ń pè mí Délé Òkìkí. Ẹ pè mí lórúkọ tó ń pè mí Délé ní Blákò. Ariwo kì í pọjọ́, òkìkí kì í poṣù. Àwa ló lóde o, àwa ló lóde o, bóyá kájọjó.
Délé Òkìkí, ọmọ tó ń ròyìn lọ́wọ́lọ́wọ́. Àwa náà kọ iṣẹ́ Elédùmarè sátìmá ni. Ìtàkùn tó sogbá ló ṣàgbè tó ṣe légede. Bẹ́ẹ̀ bá fọmọ wọ́mọ ẹ̀ wulẹ̀ náà kan pa ni. Àníṣe mo ní ẹ pè mí o. Yeah.
Ẹ pè mí lórúkọ kan pè mí Délé Òkìkí. Ẹ pè mí lórúkọ kan pè mí Délé mi Blákò. Ariwo kì í pọjọ́, òkìkí kì í poṣù. Àwa ló lóde o, àwa ló lóde o, bóyá kájọjọ.
Wo òkìkí lélẹ́yìí o. Blacko ló lórin Ìsẹ̀yìn. Òkìkí lélẹ́yìí o. Blacko ló lórin o. Ẹ gbé sókè.
Òkìkí lélẹ́yìí o, Blacko ló lórí Ìsẹ̀yìn. Òkìkí lélẹ́yìí o, Blacko ló lórí o.
Àní òkìkí lélẹ́yìí o. Blacko ló lórin Ìsẹ̀yìn. Òkìkí lélẹ́yìí o. Blacko ló lórin o. Lólòlò.
Òkìkí lélẹ́yìí o, Blacko ló lórí Ìsẹ̀yìn. Òkìkí lélẹ́yìí o, Blacko ló lórí o.
Èmi ké polúwa nínú ìpọ́njú o, ó sì dá mi lóhùn níbi ayé ńlá. Ah, bàbá gbọ́ àdúrà mi o, eh o, ọ̀rọ̀ mi sì já sàyọ, ọ̀tá mi bá fọ́.
Òkìkí lélẹ́yìí o, Blacko ló lórí Ìsẹ̀yìn. Òkìkí lélẹ́yìí o, Blacko ló lórí o.
Ẹ̀yin tèmi ṣe ń gbọ́ mi gidigidi. Ẹ̀yin bọ̀bọ̀ dákun máa sùn wò lọ́wọ́. Ẹ̀yin bèbí ẹ dákun bọ́ ságo yé o. Òkìkí lé lórí o lólòlò.
Òkìkí lélẹ́yìí o, Blacko ló lórí Ìsẹ̀yìn. Òkìkí lélẹ́yìí o, Blacko ló lórí o.
Òkè tẹ bá rẹ́ni tó ń ronú, ẹ bá mi sọ fún kó mọ́wọ́ kú ó lẹ́rán. Àníṣe tẹ bá rẹ́ni tó ń kàn, ẹ bá mi sọ fún kó kápá sílẹ̀ díẹ̀. Àní ìrònú ó dá nǹkan. Bọ́sàgbọ́délé òkìkí olólòlò.
Òkìkí lélẹ́yìí o,
Òkìkí òye òye o.
Blacko ló lórí Ìsẹ̀yìn.
Yeah.
Òkìkí lélẹ́yìí o, Blacko ló lórí o.
Bóyá gbọ́nà tàlà lágbára lórí ayé gbogbo.
Ọlọ́run tó ga jù òkè màlá lágbára. Ẹ wólẹ̀ fún, ẹ wólẹ̀ fún, ẹ wólẹ̀ fún ọba wọn aráyé.
Ẹ wólẹ̀ fún o.
Ẹ wólẹ̀ fún, ẹ wólẹ̀ fún, ẹ wólẹ̀ fún ọba wọn aráyé.
Ó ìrajà máa o. Ìrajà máa o. Ìrajà máa o. Jàríbà ìrajà máa o. Ẹ wólẹ̀.
Ẹ wólẹ̀ fún,
Ẹ wólẹ̀ f'Olúwa wa o.
ẹ wólẹ̀ fún, ẹ wólẹ̀ fún ọba wọn aráyé.
Ẹ̀mí mímọ́ òye.
Ọ̀run sọ̀kalẹ̀ sọ̀kalẹ̀ sáàrin wa.
Ẹ wólẹ̀ fún.
Ẹ wólẹ̀ f'Olúwa wa.
Ẹ wólẹ̀ fún. Ẹ wólẹ̀ fún. Ọba wọn aráyé.
Ẹ falùjó bẹ̀ mí o.
Torí Olúwa ẹ fàlùjó bẹ̀ mí o. Torí Olúwa ẹ fàlùjó bẹ̀ mí.
Ẹ falùjó bẹ̀ mí á.
Torí Olúwa ẹ fàlùjó bẹ̀ mí o. Torí Olúwa ẹ fàlùjó bẹ̀ mí.
Ó yá gbọ́nà ta lẹni tó ṣeré á.
Délé mi Black òkìkí ló ṣeré o. Alóyin lòun òkìkí ló ṣeré.
Mo dé, mo dé, mo bọ̀, mo bọ̀ o. Èmi Délé mi Black òkìkí àdé kọrinkọrin. Ìjíǹjì tí mo jí sílé ayé, mo bá wọn nílé orin, mo mojú orin, mo sì mẹ̀ṣà ọ̀rọ̀. Òjò tó rọ̀rọ̀rọ̀ tí ó dá iṣẹ́ Elédùmarè ọba mi ní abùdé tó tún pọmọ tó tún lóyún àjẹ́ Jésù Olùgbàlà. Èmi làjà yóò gidi olú oníkànga àjípọn òbomi oṣù wẹ́dà ẹni àjà ìgbàgbàgbà tí ò lè gbà Olúwa ní ògbólúwa rẹ̀ lọ. Ó yá ẹ falùjó bẹ̀ mí á.
Torí Olúwa ẹ fàlùjó bẹ̀ mí o. Torí Olúwa ẹ fàlùjó bẹ̀ mí.
Ó yá gbọ́ná ta lẹni tó ń pa túná.
Délé mi Black òkìkí ló ń patú o. Délé mi Black òkìkí ló ń patú.
Àwòkó kọgbárin mo kọgbárin, àwòkó pèdè ọ̀rọ̀ mo pèdè ọ̀rọ̀. Ìràwọ̀ ọ̀sán tó ń bàgbà lẹ́rù, ẹ̀yin àgbààgbà tó ń bẹ lókè tókè ṣe, ọmọdé ń bọ̀ wá dàgbà ó jàre. Abínibí yàtọ̀ sábílítì jọ̀nà, kẹyẹ sákiri ságàgà nítorí ògo ta wá wàláì. Ọ̀tá tó ń lépa mi tó lòun ò ní padà.
Ogun ọ̀run dìgbò lù wọ́n, Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Ọ̀tá tó ń lépa mi tó lòun ò ní padà.
Ogun ọ̀run dìgbò lù wọ́n, Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Holy Michael ṣe wọ́n.
Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Holy Michael ṣe wọ́n o.
Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Ọlọ́run ẹ̀rí ṣe wọ́n mọ́ṣẹ́.
Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Ọlọ́run ọ̀ṣọ́fà ṣe wọ́n mọ́ṣẹ́.
Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Orímọ́ládé ṣe wọ́n mọ́ṣẹ́.
Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Ọlọ́run Ísírẹ́lì Ọládélé ṣe wọ́n mọ́ṣẹ́.
Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Mo ní Holy Michael ṣe wọ́n.
Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Holy Michael ṣe wọ́n o.
Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Àkàbí káwọ́lá kalẹ̀ wọn lórí.
Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Eruku jájájá wọn jù síbì kan.
Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Kìlìmọ̀ járò já wọn sínú òkun pupa.
Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Mo ní Holy Michael ṣe wọ́n o.
Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Ọlọ́run ọ̀ṣọ́fà ṣe wọ́n o.
Holy Michael ṣe wọ́n
Ó yá sọ tiẹ̀. Holy Michael ṣe wọ́n.
Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
N ò gbọ́. Holy Michael ṣe wọ́n.
Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Ọ̀tá tó ń lépa mi tó lòun ní padà.
Ogun ọ̀run dìgbò lù wọ́n, Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Ẹ dìde ọmọ ogun gbàlà pé orúkọ Jésù ga o. Fún ọjọ́ látàrí lónìí tí Michael Balógun wá.
Michael mímọ́ mímọ́ Balógun.
Òkìkí leléyìí o, Blacko ló lórin Ìsẹ̀yìí. Òkìkí leléyìí o, Blacko ló lórin o, ẹ gbé sókè. Hi everyone, I go by the name Dele Ajayi, popularly known as Dele Blacko, Okiki Band. I want you guys to stay glued and be watching Celestial Television Network. I'll be live right there July 21st. I'll be there. We'll be able to talk about so many things that has to do with the talent in Celestial Church of Christ. Stay tuned. CTN, CTN, CTN. Lọ́gán ti gbóhùn fèrè wípé tẹ́dójé bọ̀ wákàtí náà ti dé o.
Hallelujah. My people in the house, hallelujah. How are we doing today?
It is another beautiful day and moment in the land of the living. And unto him that is able to do exceeding abundantly above all that we ask or think, according to the power that worketh in us, we say, Kabiyesi Baba. Yes, so it is your favorite program, Hanging Out on Celestial Television Network. And as usual, I am going to be your host on this program, and my name is Deborah Oni. With me today, you cannot guess who I have in the house. Anyway, I'm going to tell you. I'm not going to make you guess. I have Ijoba Tungba himself in the house today. You don't want to miss it. You know what we do? You have to go call friends and family. Tell them that Hanging Out has begun on Celestial Television Network. And you need to connect via Facebook, YouTube, all at Celestial Television Network. Let us all join this broadcast and we're going to have fun. I promise, as usual. I'll go on a quick break now and I'll be right back with Ijoba Tungba. Do not go nowhere. Stay tuned.
Olúwa, ẹ̀yin mímọ́ tọ̀run wá, mímọ́ tọ̀run wá, ẹ yọ̀ pẹ̀lú wa. Olúwa, Olúwa, ẹ̀yin Olúwa, Olúwa, ẹ̀yin mímọ́ tọ̀run wá, mímọ́ tọ̀run wá. Ẹ yọ̀ ìjìnlẹ̀ iṣẹ́ lolúwa rán àwọn áńgẹ́lì wá jẹ́ fún wa. Lágbàjọ́ bìtì sílẹ̀ kẹ́kọ̀ọ́. Lágbàjọ́ bìtì sílẹ̀ kẹ́kọ̀ọ́. Sátánì, Sátánì ìyá rẹ̀. Ó Sátánì ìyá rẹ̀. Ìṣẹ́gun kọ̀ọ̀kan ti fún Èṣù. Ìṣẹ́gun kọ̀ọ̀kan ti fún Èṣù. Ìgbà tí fèrè Olúwa yóò tó ti ṣẹ́ kí yóò sì mọ̀. Àwọn kan wá láyò fún ẹrù wa. Láti fi iṣẹ́ wọ̀ wọ́n níwájú Olùgbàlà wa. Ìgbà tí fèrè yóò dún èmi wà níbẹ̀. Ìwọ ń bá ìgbà tí fèrè yóò dún lọ́run. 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 Ó yá sọ pé lọ́gán tí kò ń fèrè ìdè. Ẹgbẹ́ ṣe kọ́ wákàtí náà ti dé. Ojú ṣáájú àná tí gbọ́dọ̀ fi. Àwọn akẹ́kọ̀ọ́ nínú bí bá ṣe káfíìrì. Èrè iṣẹ́ rẹ̀ ni ìwọ yóò gbà ó yá jẹ́ àbíkó Jésù Kristi. Ọ̀pọ̀ ọkọ̀ kúrò nínú ayé. Ayé tí ó kò lọ, alẹ́ ìpadà ò gbẹ́kẹ̀lé, gbẹ́kẹ̀lé bẹ̀rẹ̀, gbẹ́kẹ̀lé, ojú rẹ̀ sókè, gbẹ́kẹ̀lé, lọ́rùn rẹ̀ kò ṣàgbẹ́kẹ̀lé. Ó yá Ọlọ́run, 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 lọ́ba yìí. Ẹ̀sìn Olúwa ní ìjọ mímọ́ yìí, ìjọba mímọ́ ti bàbá wa. Olúwa kò wọ́n lọ, àwọn ẹlẹ́ṣẹ̀ là, kò sí ká wà fífún àwọn àyànfẹ́. Bóyá mo lọ sínú ìjọ mímọ́. Mo lọ sínú ìjọ mímọ́ torí wípé mo ti bọ́ ọwọ́ mi ọ̀wé ohun rere pé mi kò ní. Ṣé mi ní àyànfẹ́ kí lè jogún iye? Bàbá ṣe mí ní àyànfẹ́ ilé jogún iye. Jẹ́ ká.
Yes, so you're welcome back. Ijoba Tungba, where are you? Show your face, oh. You're welcome, sir.
Oh, I can't hear you.
Mike.
Can you hear me?
Yeah, I can hear you. I can hear you now.
Okay. How are you doing?
I'm great, oh, sister. Me, how are you doing? How's everything?
Very well. We bless God. It is good to have you today on our program. Thank you for coming.
Same here. Same here.
How is it in Toronto? How is it in Toronto today?
Toronto is good. You know, the weather is beautiful. Everything is nice. We bless God.
Thank God we can't complain.
No.
Even when it's not good, we still have to thank God because we owe him all gratitude.
Ah,
Yeah,
exactly. Exactly. You know, God has been good to us.
Yeah.
Yeah.
Thank you for coming once again on the program. My people, I hope you know this face.
Thanks for having me here.
So we didn't go too far at all this time. You know, we've been everywhere. We've been in Nigeria, we've been to the UK, okay, we've been to United States of America, and we just thought about it that it won't be nice if we don't do our home base, go, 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 go. You see what I'm saying? So we had to stay back home this week and feature a Canadian on our show. Welcome once again, Blacko. I keep calling you Blacko, but I know you're going to tell our viewers your name. Yes, they really want to know your name. Please go ahead and introduce yourself.
Oh, my real name is Dele Ajayi, but popularly known as Blacko Blacko. That's almost who knows me, right? So, but my real name is Dele Ajayi.
Thank you. We are not going to stop at that too. Me, I am Oliver Twist. I always ask for more.
No wahala.
I am not just going to stop at that your name. I still want more information about you. And I know my viewers also, they want more information about you. So we are not going to stop at Dele Ajayi, known as Black. No, we want to know everything. Okay.
Yeah, I'm here for you, man. Bring it on. I'm here. I'm here.
How is growing up for Dele Ajayi? Where are you from? Your hobbies and stuff. We just want to know some basic things about you.
I was born in Ekiti. That's Ekiti State, right, in Nigeria. I was born in Celestia, right? Not born from hospital, back to church. I was born inside church.
Go, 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 go.
Nínú ìjọ, nínú ìjọ. No, nínú àárín ìjọ, nínú ìjọ gangan Celestia.
In the middle of the church.
Yeah. So I was born in Celestia. That's another story, because I won't want to bore you guys.
Talk about it. No, it's not gonna be, no. You have to share. Just go ahead and tell us because I am so sure that story is going to be very interesting. Like this is like I've never heard it before. Mo máa ń gbọ́ pé wọ́n lè bímọ sílé àbò, but I have never heard láàárín ìjọ. Ah, my viewers are interested.
So this is what happened, right? Like I said, I'm from Ekiti, in Ekiti. Both parents me Ekiti, ni wọ́n the same town in Ekiti. So but they were not Celestians. Anglican and Methodist làwọn méjèèjì. But according to ìtàn tí ìyá mi àti bàbá mi sọ fún mi, pé ìgbà tí wọ́n lóyún mi sínú, wọ́n de oyún mọ́ mumsy mi nínú. So when I was due to be born, it wasn't happening, right? So they were going running helter skelter, trying everything. So, but my mom said there's this friend of hers that lives closer to a church in Ekiti, right? Say, "Oh, why don't you go to that àwọn ìjọ aládùúrà tó máa ń ṣèsọjí lóròrò yẹn and stuff like that?" Pé you never know. So wọ́n á ní káwọn try ẹ̀, according to what she told me. So wọ́n nígbà táwọn máa débẹ̀, olùṣọ́ tó ń bá ń bẹ̀ kàn ní kán fọwọ́ kan omi ìyàsí mímọ́ ẹnu ọ̀nà. Ó dẹ̀ fún wọn candle pé kán lọ sí àárín ìjọ, kán dẹ̀ fèsì pẹpẹ, kán dẹ̀ bọ́lọ́run dá májẹ̀mú pé àfi tí ò bá ń ṣe Ọlọ́run Celestial pé wọ́n máa bí ọmọ yẹn kán tó kúrò níbí. So to cut the long story short, right, wọ́n láwọn dá májẹ̀mú yẹn, àwọn bọ́lọ́run sọ pé, "Okay, ìwọ Olúwa, tó bá lè jẹ́ kí n bí ọmọ yìí láyọ̀ tí mi ò bá ọmọ yìí lọ, mo yọ̀ǹda ẹ̀ fún ẹ, nǹkan tó bá wù ẹ́ ni kò fi ṣe." Àwọn ọmọ meaning of covenant then, because ìnira àwọn kan ṣáà kàn fẹ́ pé káwọn ṣáà tiẹ̀ bí ọmọ ẹ̀, ṣèbí májẹ̀mú ní, ṣèbí wọn náà ló fún àwọn lọ́mọ.
Nǹkan tó bá wù ẹ́ ni kò fọmọ yìí ṣe. So wọ́n ní káwọn tiẹ̀ tó sọ̀rọ̀ yẹn tán ni ọmọ ti bẹ̀rẹ̀ sí mú wọn. Lọmọ ti bẹ̀rẹ̀ sí mú wọn. So àwọn obìnrin tó ń wà round, wọ́n ṣáà rally round wọn and stuff like that. So àyíká ilé Olúwa náà bí mi sí. So from there, wọ́n ṣẹ̀ wá gbé mi lọlé and usual thing, ìkómọ, and I think after 2-3 months, then a padà sékòó. So basically, I was born in Iyin Ekiti, but I grew up in Lagos. Yeah.
That story is touching. But there, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. That shows the power and how God works in Celestial Church of Christ.
Since then, all my family has been Celestial. Orí mi ni gbogbo wọn ti di Cele.
Oh wow.
Pátá, everybody.
That's interesting. I mean, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀. Like, that's a one-time miracle tó ṣe pé yóò ní gbàgbé títí Jésù fi bá dé. So ó tó kẹ́yọ̀ convert the Cele for real. Oh wow, That's beautiful.
Bẹ́ẹ̀ni.
Okay, so go ahead, tell us some other things about you. Àti mọ tó ṣe bí yín nísìnyí, so àwọn nǹkan míì lè fẹ́ ṣàlàyé.
Okay. Yeah, I grew up in Lagos, a couple of places in Lagos. Mushin, Bariga, Shomolu, Abule Ijesha. Primary school, mi Fasiloma High School, I mean Fasiloma Primary School, Fasiloma High School, and then to Ibadan Poly. But while I was in Ibadan Poly, then I had to leave the country because of this whole music thing. A lot happens in between that and stuff. I've been involved with music, and all I was just interested in just to make music and be in the church constantly. So one thing led to another, and here we are. Story mi deep gan tí bá ní ká máa sọ.
Pé a lè kúrò bẹ́ẹ̀ lé
Ká kàn máa mú ètò bá ti béèrè tẹ́ rí pé ó paramount pé fẹ́ kí n dáhùn ẹ̀.
Ẹ ṣetán láti dá wa lóhùn.
Yeah.
Thank you. I like that. So, Mr. Blacko, àti mọ́tẹ́ ṣe rìnrìn àjò, a dẹ̀ ti gbọ́ nísìnyí pé music actually the reason why you relocated to Canada, right? Is that correct?
Yeah, music brought me to Western world.
Okay. Canada or some other country?
I've been across the world. I've been all over the world. Like that's why I said my story is kind of is deep, it's long. If I have to be saying this, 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 this. Okay, let me take it from here, right? So, okay, at 13, 14, a typical ọmọ Cele, we're always involved in church choir activities and stuff like that. So that was my own situation too. So I didn't want to do nothing else other than being in church, being involved with church activities, choir, and everything. So fast forward, I taught myself how to play piano at the age of that 13, 14. I ran away from home at a point in time, right? Between that 13 and 14 náà ni mo kúrò nílé because ọkàn mi kàn wà ní pé kí n máa wà láyìíká ilé Ọlọ́run and stuff. So and with àwọn òbí wa, mọ̀ pé wọ́n máa ń fẹ́ sọ pé do this, do this, do this, but ọmọ tó jẹ́ ọmọ májẹ̀mú, àwọn ti gbàgbé májẹ̀mú táwọn dá nígbà tára ní wọn. So ìgbà tí májẹ̀mú wá activate ara ẹ̀, àwọn ò understand yẹn. Ṣé you understand? So ọmọ burúkú, ọmọ burúkú ni kinní kan kinní kan and stuff. So I removed myself from the family. I was living with a friend. Then tí wọ́n ní church, the church is called Morocco Parish ní Shomolu. People that lives around Shomolu will know where they call Morocco, Morocco, Morocco. Àwọn gangan náà ń jẹ́ Morocco yẹn, you understand? So the guy was my childhood friend, and so I moved in with him, and ilé wọn mo ti kọ́ piano. Wọ́n ní this small Italian ancient pipe organ tó jẹ́ pé you have to pump it kó tó make sound. Do you understand? So ibẹ̀ mo ti kọ́ piano slowly, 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 slowly. I start getting involved in ìkórè, and it's just there. Nǹkan tọ́lọ́run ti sọ pé this is what you're going to do. But bó ṣe ń ṣẹlẹ̀, mi ò pay attention sí. I just find myself that I'm interested in just being in church. Gbogbo anything that has to do with music, wọ́n ṣe revival ni, wọ́n ṣe cantata ni, wọ́n ṣe gbá and stuff like that. So from there, I now start getting involved with secular music on the street.
People will be calling me pé, "Ah, Délé, wá bá wa play kinní kan kinní kan, igbá ṣe gbá ó ṣàwòsàn." Èmi ṣáà máa, ọmọdé aṣáǹjàmọ̀jámà lọ school, ṣe gbogbo ẹ̀ náà and everything. So while doing that, I met a whole lot of artists that I've worked with. I mean, people like Evangelist Akin Adebayo, Ìmọ́lẹ̀ Ayọ̀, Tìmí Òṣùkọ̀yà, wọ́n pọ̀, like a lot, pé kí n máa play keyboard fún wọn, pé àjọ ṣiṣẹ́ pọ̀ studio ni or àjọ lọ sí show ni and stuff, títí tí mo fi wá meet ọ̀gá mi King Sunny Adé, like met me in the studio, like at the tender age, like, ọmọ wo lélẹ̀, irú ọmọ wo ni, ah, this young boy tó ń pitú báyìí, production and everything. I basically like taught myself how to produce and everything at a very tender age, and gẹ́gẹ́ bí májẹ̀mú Ọlọ́run ni, kò ń ṣe nípa agbára tèmi. So and then I joined King Sunny Ade's band, and the rest is history. I just started traveling all over the world.
What year was that? What year did you join the band?
It's in the 90s. That's in the 90s. Because I left, the last project I did with him was 1999. Is that about? That's what I did with him was the appreciation.
That's pretty
Mo dúpẹ́ oníbú ọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́.
Oh, You were part of that production?
Ẹ ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
That's interesting. Wow. Ah, I never.
So that's why I say I've been around the world. So I've toured with him everywhere and stuff. And then at a point in time, I decided to reside in London, UK. You understand? So I was there for a while. Though there's been messages for me that, wait, ibi òun ṣe ibùtẹ̀dó ẹ̀, ibùtẹ̀dó ẹ̀ ṣì wà níwájú, but mi ò gbọ́ ńgbà yẹn because I was comfortable in London, right? Everything was fine. Mo ti nílé bíi méjì, mẹ́ta, mọ́tò, gbogbo everything was, but mi ò gbọ́. So you understand? So, but ìgbà tọ́lọ́run máa ṣe, I came to Canada to láti wá ṣe church dedication èèyàn kan tó jẹ́ bíi like a good friend of mine from way back ní Naija, you understand? Tó dẹ̀ tún jẹ́ olùṣọ́ náà. So that's what I came to do, and then to produce an album for them. So I came for like 2 weeks. So I only came with like three jeans and three tops, basically hand luggage mo gbé wá. Okay, kí n kàn ṣe church dedication yẹn, kí n dẹ̀ kí n ṣe production tí máa bá wọn ṣe, kí n padà sí London, because I was caking out, I was quite busy. Èmi ni majority olórin máa ń pè pé tó bá ti ní show tí máa ń bá wọn play keyboard. Owó was coming in, like I was literally going to Nigeria every other month because it was really cheap, like maybe £200, £300 to buy ticket. So and ilé ti wà, mọ́tò ti wà, mo ti ní studio and everything. So I never thought I was coming to Canada to stay. So but ìgbà tí mo wá débí, I came with another friend of mine tájọ wà lọ́dọ̀ Sunny, tájọ wà ní London gbà yẹn. He plays talking drum. Àjọ wa ń gbà yẹn ni. So we did that production, but the first day tí mo débí báyìí, tí mo forí balẹ̀ nílé Olúwa yẹn, bí mo yẹn forí balẹ̀ báyìí, aago ìjúbà yẹn kàn ń dún létí mi ni. Bàbá máa ń lo aago ìjúbà, regular aago ìjúbà yẹn tá máa ń forí balẹ̀. Ah, pé ìtẹ̀dó ẹ̀ rè, ìtẹ̀dó ẹ̀ rè. Mo kàn ń gbọ̀n pé èwo ni gbogbo eléyìí, mò ń ìtẹ̀dó ẹ̀ rè, ìtẹ̀dó ẹ̀ rè. To cut the whole story short, right, mo ṣe production tán, one thing led to the other, and I just made up my mind pé mi ì padà sí London mọ́. Bí ìgbà tán ẹ mọ̀ tó máa sọ pé wọ́n dìyàn, ó dàbí èdì. Ṣé you understand? You can imagine someone that is well established, tó nílé, tó ní properties, tó ní mọ́tò, kò ń ṣe ẹyọ kan, kò ń ṣe méjì o, tó ní studio.
I understand.
The life was popping. Like I was like, ask anybody, KSA, KSA ló máa ń pè mí gbà yẹn ní London, because gbogbo wọn mọ̀ mí pé mo bá Sunny ṣiṣẹ́. Mo dẹ̀ decide pé mi ò lọ. So ẹni tá a jọ wá ní ṣé o wà ókè ṣá, òun padà ń tòun o, because ká wá ṣe production, ká dẹ̀ wá sí church ló ní ká wá ṣe o, òun ló wá di pé ò padà yìí kíní, òun padà ń tòun o. Mo bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n pé kán dúró, ẹ jẹ́ ká fara rọ̀. Then Canada was more like aginjù anyway. Thing was like, it's way way better now, right? So slowly, bọ́lá ṣáà ṣe arrest mi bí mo ṣe dèrò Canada up to today ni. I forfeited everything I've worked for.
What year was that?
Early 2000.
Wow.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
So ibi tá a wà ní tọ́lọ́run dẹ̀ gba ògo ẹ̀.
It is always good to let God have his way because sometimes èrò Ọlọ́run is better than èrò tiwa, but because a lójúnú, so we just want to believe that gbogbo nǹkan tó ń dán báyìí wúrà ni, whereas it's not like that. But I know you don't have no regret since then. Everything that's been popping and you've been doing good for yourself. I mean, people know you all around, and we bless God for everything. Bless God for everything.
Olúwa ṣeun.
Yes. So if we want to count it now, like how long can we say professionally that you've been doing this music thing?
Professionally, I would say maybe a little bit over 30 years.
Oh wow, that's a long time.
Yeah, a little bit over 30 years from tó bá ní ká mú from producing, from getting into music, getting on the road, playing with people, working in the studio and getting paid is over 30 years. Over. Yeah.
Oh wow, that's kò ṣe kékeré àtàrí àjànàkú leléyìí o. So what parish and what parish have you worshipped so far? In, I mean, Celestial Parish.
Ah, wọ́n pọ̀ o, as an instrumentalist, as a vocalist, music producer. So I've worked with a whole lot of parishes. From Nigeria, I've been part of Shomolu Parish, right? Been part of Morocco Parish, Odiolowo Parish in Mushin, ọ̀dọ̀ Baba Elesho, way back. That's where I started, way back. Bajulaye Parish, a lot. Then in Canada here, in Mole Ayo Parish. I've been part of Covenant Parish in London at a point in time, Ebenezer Parish. We musicians, we are always needed. So, òjò ni wá, a kì í lè bẹ́ anybody ṣọ̀tá, you understand? So we are needed, we are needed. Nǹkan tọ́lọ́run ń pè wá fún láti pé ká ṣe nìyẹn. So tí parish kan bá fẹ́ ṣe project, they might call you pé okay, a fẹ́ kó anchor project, kó produce it. So you might be there for 3, 4 months to understand the choir, to know who is good, who is this, who is that, who you need to work on, stuff like that. So I'm Celestial. That's just it. That's all I can say. And here I've been parish, Baba Ode Oba, Ontario Liberty Parish.
You've never,
I'm Celestian. That's just all.
You've never moved out of Celestial at any point.
I've never moved out of Celestian. At a point in time, I stopped.
Why?
I stopped. Which is kò ń ṣe nǹkan tó jẹ́ pé bóyá ó jájòjì tó jẹ́ irú èmi nìkan ló máa ṣẹlẹ̀ sí. I mean, virtually most of us that were like set from that era, irú èmi, Ṣèyí Ṣọlágbadé, people like that, that we were growing up, all we had was Cele Church. Gbogbo effort wa, it was pé kí ògo Cele di mímọ̀ fún aráyé rí ní section wa musically and stuff like it has always been a struggle, but at the point in time, èèyàn máa ń ní breaking point ẹ̀ pé, you know what, gbogbo nǹkan téèyàn ń forí ṣe, téèyàn ń ṣe everything, if you're not being appreciated, this is a fact, this is the truth that I'm saying right here. We have this issue in Celestial tó jẹ́ pé àwọn aṣíwájú wa, I'm not trying to bash anybody, but this is reality, they believe in torí ògo ìjọ yìí pọ̀, ògo ìjọ yìí ó tóbi gan, so wọ́n máa ń mismanage ẹ̀. Tọmọdé bá ń tó bá ń try àti súnmọ́ Ọlọ́run, tó ń ṣe, tó ń fi youth ẹ̀, tó ń fi gbọ́ everything ṣe fọ́lọ́run, they are supposed to elevate and support and motivate ọmọ yẹn. You understand?
Yes.
But for me, where it started, okay, gbogbo ìgbà èwe mi, mo sá kúrò nílé. I was living in church for a while, right? Before I started living with a friend, and then it was all about church. Náà ni mo ṣe máa gbé pẹ̀lú ọ̀rẹ́ so that we have acquaintance with God constantly. If I can desert my family for church, you know what that means, right? So now that same church now, when they're supposed to elevate and support you and see pé okay, ògo yìí ò ń ṣògo tó kàn máa jókòó sínú ìjọ. You need to go, you need to spread. Ẹ má máa sabotage ẹ, ẹ má máa sọ gbogbo àwọn the moment that you try to, Bíbélì ní nínú làágùn ẹnì ìwọ yóò máa jẹ, right? Okay, I'm a musician, I'm a keyboardist, I'm a producer, I'm a singer, I'm a writer.
So if people now book me to go and do show outside, the moment I decide to go do show outside for me to make money that I will use to feed my family, then àwọn olùṣọ́ á ní problem. Ìgbà yẹn náà máa sọ pé ó ti ṣìnà, ìgbà yẹn ló ti sọnù, ìgbà yẹn ni kò sí nínú ìlànà mọ́, àwọn ọmọ yẹn ti ń gbéraga ẹ̀yìn tí wọ́n bá ṣe kinní kan, Olúwa á gbé òkúta dìde. And up till now, àti rí òkúta yẹn tó ì dìde, àti rí òkúta wọn yẹn tó ì dìde. This is a fact, you understand? If you ask a lot of people that tó jẹ́ bí àwọn category mi ò sọ category àwọn Ìmọ́lẹ̀ Ayọ̀, you understand? So at the point in time I got tired that, you know what, tí mi ò bá yára mi ń brain, ìyá máa jẹ mí pa, ìyá máa jẹ ẹbí pa. So I stopped going to church for a while to focus on me, develop me. Okay, what do I want to do? Okay, mo ó yẹ kí n parí school. Okay, mo wà ní Canada, jẹ́ n sáré lọ tribals, jẹ́ n ṣe course, ṣe kíní kan kìnìkan, boom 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 boom. So I did. While I was doing that, trying to figure myself out and everything, it became, ah, wọ́n ti ṣe kíní kan, ṣe kíní kan. But èmi sọ pé ìmọ̀ Olúwa kì í ṣe ìmọ̀ tènìyàn. So ìgbà tí mo dẹ̀ rí pé okay, it's time for me to come back, and decide to come back. But I never left Cele. Mo kàn stop for a while láti pé okay, Yeah, pé I don't want to be in the midst of àwọn alábòsí.
Like you had a break.
You understand?
Mm-hmm.
And you notice at a point in time, gbogbo ìjọ Pentecostal tó ń ṣe dáadáa, ọmọ Cele ló kún bẹ̀.
Right. Very true.
Ọmọ Cele ló kún bẹ̀. TB Joshua, mo pẹ̀lú àwọn tó kó irinṣẹ́ lọ sí church wọn tó ń dálẹ̀ yẹn. Ọ̀gá mi Sunny Adé, first irinṣẹ́ tó kọ́kọ́ lò, irinṣẹ́ Sunny tá à ń lò ní wọ́n kó síbẹ̀. You know it was Celestial too before. You understand? Àwọn ọmọ Cele ló kún kwaya yẹn. Tó bá lọ Redeem, àwọn ọmọ Cele ló kún bẹ̀. Tó bá lọ kínní, àwọn ọmọ Cele ló. Kí ló dé? Why are we not getting it right? Why don't you support your own? Why don't you appreciate what God has given the church? But because mo sọ ògo ìjọ yìí ó tóbi tó bẹ́ẹ̀ gẹ́, táwọn á abuse ẹ̀, táwọn bá ṣe fẹ́ manage ẹ̀. Do you understand? So that's why some of us will just pause for a while and ah, màá rí lágbájá mọ̀, ah, ó ti ṣìnà sínú ẹ̀ṣẹ̀. Please.
Àwọn eléyìí ò ṣìnà sínú ẹ̀ṣẹ̀, wọ́n kàn take break ni.
So even here in Canada, based on what is going on and stuff, certain thing ẹ̀mí mi ò lè process ẹ̀ mọ́. I would rather step aside. I'm very selective about where I go now. It's not about ìgbéraga. It's not about pé kíní. Because àmì òróró àti oore ọ̀fẹ́ tọ́lọ́run fún olúwẹ̀, èèyàn lè máa fi wọ́lẹ̀ nísìnyí mọ́. Because if you can, wọ́n ní tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà,
Olódodo á máa pín níbẹ̀.
That's it. So
Ó yé wa, ó ti yé wa bẹ́ẹ̀. Wow, that's deep, and you're very correct about that. I hope we can someday it's going to get better in Celestia and we can start appreciating our own stars and make them big, and they don't have to leave Celestia.
Who have they supported? Look at Baba Brobro. What happens to him? Ṣé position tí bàbá wà ló yẹ kó wà yẹn? Baba Wọlé Adétiran, he taught me rudiment of music. Bàbá tó ní tó dá sẹ́ni tó HOD Ìbàdàn Poly nígbà yẹn ni. You understand? Free admission náà fún àwa wọlé. Ibi tó nífẹ̀ẹ́ Celestial dé. You understand? Kí ni Cele ṣe fún wọn? Kí ni Cele ṣe fún wọn? Gbogbo hymn Celestial tí à ń kọ wrongly, bàbá yẹn pẹ̀lú àwọn tó ṣiṣẹ́ yẹn, mí Ṣèyí Ṣọlágbadé, Dáre Bígì, kọ́lọ́ ń fọ̀run kẹ́. You understand? We know what we went through out of our own youth, tó yẹ ká máa gbá game, tó yẹ ká máa lọ club, ká máa ṣe everything. A fi jí Ọlọ́run. Kí náà fi san fún ẹbí? Ṣé ìgbà tó yá ṣẹ̀ṣẹ̀ yóò lọ dá Afro band sílẹ̀? No, you see this program, you need to be bringing people that will be blunt and say the truth.
Right.
You understand?
Right. I agree with
Ṣẹ̀ṣẹ̀ yóò lọ dá Afro band sílẹ̀. Kí ló mú tó fi lọ dá Afro band sílẹ̀? Àti jẹ́ torí pé talent tọ́lọ́run fún tó ń lò fún ògo Olúwa. The Celestial, they don't appreciate it. They don't.
Tó bá máa ṣe kíní kan, ìgbà táwọn tó bá fẹ́ take care family ẹ̀ náà máa sọ pé àwọn ọmọ yẹn ti ń gbéraga, Olúwa gbókúta dìde. Up till now, òkúta wọn yẹn mo yẹn dúró dè. Òkúta yẹn mo yẹn dúró dè. You understand what I'm saying? Look at Biggie, bó ṣe kú. Ṣé ó yẹ kó kú? Ṣé ó yẹ kí Dáre Biggie kú? Tó bá jẹ́ ọmọ Redeem ni, wọ́n ní structure, wọ́n á gbárùkù, wọ́n á gbárùkù tí kí ló need, kí ló need ẹni tó ń gbé àṣà ìjọ. You think it's easy for you to start growing up and just kó máa gbé before? Okay, gbogbo now look at what Cele is right now. Back in the days, 89.9% àwọn celebrities wọ́n á sì tẹ̀lé tó ń wọ sùtánà, they don't do it o, they hide it. They were not proud of Celestial, right?
Right.
But now ayé ti di ayé ọ̀làjú, gbogbo ẹ̀ ti ń ṣe gbìgbìgbìgbìgbì, you understand? Náà ṣe ń jáde díẹ̀ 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 díẹ̀. Now ògo yẹn ń spread. Ah, lágbájá àṣẹ Cele ni. Ah, ok, èmi tí mo jẹ́ fan ẹ̀, èmi náà máa join Cele o, you understand? But our elders and the body of the church don't have structure to understand how to manage things. A kàn ń waste ògo. Orí wa ní àánú bàbá tí fẹ́ dópin. Mo ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ó ti yé wa. Ó ti yé wa. Àwọn náà ti ń decode ẹ̀ bẹ́ẹ̀ yẹn, mo sure pé they can understand, they can key into what you're saying. So ẹ fi ẹ sọ lówe rárá rárá, it's very straight and we really hope it's going to get better in Celestia and we can start doing stuff right. Yeah, there is nothing wrong in appreciating people, in elevating them, and because at the end of the day, iṣẹ́ Olúwa náà là ń ṣe and everything is to the glory of God. But then ẹ kú iṣẹ́ Olúwa, like I say, kò yó wòlíì and láti máa gbọ́n wọ́n sábọ̀ pé okay o, just a way of showing our appreciation pé.
Yeah, it's not even about money. It's about supporting and mentally, spiritually. You understand? It's not even about money. You understand? That's what these other churches have above us. Wọ́n máa mú àwọn ọmọ wa wá bá mi play $500 every Sunday. So a fi ibi tó ti fẹ́ lọ gba owó, a wá jókòó. Come on, man.
Yeah.
And the only talent tó ní ni music, right? Kò níṣẹ́ mi. Let's be honest. Nǹkan tó study ní school nìyẹn tó gbé jáde, just like bí doctor ṣe jẹ́ doctor, tí nurse jẹ́ nurse, right?
Right.
Doctor tó bá lọ tó bá treat patient, wọ́n máa sanwó fún. Tí nurse bá attend sí patient, wọ́n máa sanwó fún. Why tó jẹ́ pé àwọn ọmọ Celestial àtàn bí Cele tó jẹ́ music náà study, nǹkan tó ń ṣe nìyẹn. You can appreciate them or support them to get to the next level. Ẹ fẹ́ kán rùn pa. Ẹ wo bàbá bòròbòrò, ẹ wo gbogbo wọn, Àlàbá, gbogbo wọn ní Makoko and everything. Like, you think people are not gonna wake up at the point in time, you know what it is? If you know the amount of my calibers of ọ̀rẹ́ mi tó ń wà ní Redeem, wọ́n ti sọnù, ẹ gbàgbé.
Ẹ má worry, gbogbo wọn tó ṣàkó lọ, we're gonna bring them back. They are all coming back.
Ah, well.
Yes. Ọkọ̀ kẹ́yìn yìí, we're gonna rock it together. Wọn lọ, they're all coming back. Yeah, I promise.
Àmín o, àmín o, because I want all of them back.
Àdúrà sí everything tá a bá ní la fi máa gbé gbogbo wọn padà wá. Yes, we're gonna rock this ọkọ̀ kẹ́yìn together. Àní sọnù lórúkọ Jésù.
Àmín, àmín.
Yes, so Dele Blacko, that's very deep and that's very touching. And I honestly, in all honesty, I understand everything you have said, and there is no iota of lie in everything that you have said. And it's going to get better. Ẹ jẹ́ ká ṣáà ká máa faradà lọ. So let me go to this question. Aside music, what else do you do?
Yeah, I have a job, I work, I do business, I'm a contractor here, so I work with a company that provide medications to pharmacies, hospitals, and stuff like that. So I have a regular job apart from music, because like music nìkan ò lè sustain èèyàn abroad unless téèyàn bá fẹ́ tán rẹ̀. So I have a regular job, but it's just for the time being, because music is what I'm meant to do. So just to put everything in order, make sure everything is cool. At the point in time, I'll retire from all those regular job and focus on my music, production, because I want to be in a situation whereby I can motivate the younger generation to teach them certain things, tí wọ́n mọ̀, either in terms of productions of music or being a writer or arranger or entertainer, like, so that's my plan. But for now, èèyàn láti kọ́kọ́ ṣe nǹkan kan náà kó make sure pé foundation solid so that you have something to fall back on.
So it is possible that in future, Dele Blacko will have like a music school or something.
Yeah, like music empire whereby Section will be for video, section will be for audio, rehearsal studio, section for digital, production, editing and stuff like that. That has always been my passion from day one.
Oh, that's interesting. So your songs, our lyrics, orin, do you write your own songs yourself or you pay people to do your stuff for you? How do you get your lyrics?
Now, I've never paid anybody before. Any song tí n bá kọ, èmi mo kọ fúnra mi. Oore ọ̀fẹ́ Ọlọ́run náà ni, ẹ̀bùn Ọlọ́run náà ni. So me ever, I've never. So any of my song you hear out there, èmi mo kọ, èmi mo arrange ẹ̀, èmi mo produce ẹ̀. Though I might have people around me that will work together, like to make it sound right and stuff like that, because èèyàn kan ò kí ń jẹ́ àwádé, igi kan ò dẹ̀ lè dágbó ṣe, right? So, but all my songs is written by me and produced by me.
Okay, so how can you describe your own style of music? Because I'm a they're doing R&B. Some people say they're doing hip hop. So many genres of music, different genres of music. Ló máa sọ pé àwọn ṣe. So how can you describe your own style of music?
My own style of music, like I always tell people, I'm not an artist, I'm a musician. You understand? There's difference between artists and a musician. An artist is someone that they can write for and do this for and okay, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. They can put you in the box. But a musician can always do whatever with music. Ṣé you understand?
Yes.
Ó lè dọ̀la kí n ní mo fẹ́ kọ àpàlà nínú album mi. Don't be shocked. You understand? Ẹ̀bùn Olúwa fún ìyìn ẹni. Tọ́lọ́run bá fún ẹ, lò ó. You understand?
Right.
R&B. I have lots of R&B songs. So jẹ́ pé I've been thinking of how do I process this, how do I start releasing this, that people won't, èwo tún leléyìí o, ó tún ti ṣìnà o. You get my point, right?
Right.
Because you need to explore. Gift Ọlọ́run kì í wà nínú cage. Tọ́lọ́run bá fún ẹ, ó fún ẹ, o ní láti lò ó. Tó o bá lò ó, máa gbà á lọ́wọ́ ẹ, á gbé fẹ́lòmíì. So me, I call myself Ìjọba Tùǹgbà. Reason why I say that is because with live band, you see me, màá kọ gospel, màá kọ jùjú, màá kọ àpàlà, màá kọ afro jùjú, màá kọ sakara, màá kọ àwúrèbe, màá kọ hip hop. So Ìjọba Tùǹgbà, everything all together.
Ó máa kó papọ̀ lápapọ̀.
Lápapọ̀. So tó bá pè mí sí church, I will give them the church. Tó bá jẹ́ Cele ni, I will give them Cele completely. Tó bá jẹ́ Redeem ni, I will give them Redeem completely. Tó bá pè mí sí tàwọn tiwa alásàlátù, I will give them. Tó bá jẹ́ onífújì ni wọ́n, I will give them. Tó bá jẹ́ àwọn àgbàlagbà tó jẹ́ old school náà fẹ́, I will give them. So that's why I call myself Ìjọba Tùǹgbà. So I see myself as a musician, not just an artist, a musician.
There is one thing that I so much admire about you, Blacko, and I know my viewers, most of you must have noticed this about him. Blacko, you are the kind of person that when you are in church, your own, for the most part, harvest motivated to perform. And even the one you did in my parish last year was basically like Cele all through. It was danceable, it was melodious, and it was spirit filled. And the message were very, very clear. And you do that a lot. And that is very, very remarkable of you. And that's what we keep encouraging people to do. And information has it that sometimes last year, or I don't know, maybe some years ago, that you made a call that during harvest, you encourage that guest artists or choir that will attend such harvest should sing more of celestial song, angelic kind of song, more spiritual song than secular songs. I'm sorry to use that word, I know better word to use right now. And I was wondering what actually prompted you into that, taking that decision that nǹkan tí mo fẹ́ ṣe leléyìí, I want this thing to go there through, and you started moving towards it. It's not just like you said it and you didn't do it. You've been doing it and You've been encouraging people to do it. What actually went through your mind and you just came up with that? And I don't know, what were you thinking?
Thanks so much, sis. You see, for me, like I said, if I had to go to my story or history, ilẹ̀ máa kún. These are the things tí mo notice pé it still boiled down back to what I was saying. Ìgbà tí àwọn ọ̀dọ́, irú àwọn set wa tá à ń fara ṣiṣẹ́ fọ́lọ́run, àwọn nǹkan táwa acquire tó jẹ́ ká dúró ní Celestial, tá a fi nífẹ̀ẹ́ Celestial nìyẹn. Àwa notice pé now táwa ń dàgbà, gbogbo ẹ̀ ń lọ, ó dẹ̀ ń fade, ó ń fade, ó ń fade, ó ń fade, ó ń fade. A kàn ṣáà ń tanra wa, a bẹ̀rẹ̀ sí à ń gbé sàkámàjẹ́ ìwọlé, you understand? Àwọn ọmọ wa tá à ń bí ń sìn, irú àwọn ọmọ tá à ń bí nílùú yìí sìn, nílùú òyìnbó ń sìn, agbára káká, àfi ẹni tó bá jẹ́ pé Ọlọ́run fún ní oore ọ̀fẹ́, tọ́lọ́run fún lóore ọ̀fẹ́ láti fún àwọn ọmọ yẹn tọ́ pé kán lè tẹ̀lé Ọlọ́run, tí bàbá wọn àti ìyá wọn jẹ́ Celestial, normally really understand. 70% of them don't have clue of what root of Celestial music is all about. You understand?
Yes.
We're all about our modern life. Ọmọ táyé bá bí láyé máa pọ̀n. You understand? But à ń lose that source slowly, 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 and lose it. So you understand? So for me, it has always been my duty. Like I said, I call myself Ìjọba Tùngbà. If I'm in church, tó bá jẹ́ Cele, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, I will activate myself from my root. Nǹkan tí mo gbọ́njú mọ̀, ṣé you understand how we were raised? Pé bí Cele ṣe bó ṣe rí ni, àwọn orin tá a máa ń kọ ni, bí ìlànà yẹn ṣe rí ni, kó tó di pé àwọn aláṣà wọ̀, àwọn tó ń gba window wọlé, àwọn sàkámàjẹ tó wá wọ́n da gbogbo ẹ̀ pọ̀, ó ti dáyé social media, you understand? So the truth tó yẹ kí àwọn ọmọ wa ń sìn gan kan mọ̀, wọn ò lè mọ̀ mọ́ because social media ti di ó ti di gbó, ó ti di problem for everybody. So you understand? So me, God has always been like you said, you've noticed me, I've done that several. It's not something that I'm pé mò ń act. No, it's tí má ti wọ sùtánà, gbàgbé, mi ò ń ṣe black mọ́.
Kí lẹ jẹ́? Délé Délé
Délé Àjàyí. Ìmísí yẹn, májẹ̀mú yẹn, ọ̀rọ̀ yẹn, àṣẹ yẹn, ó máa ignite me instantly. You understand what I'm saying now?
Right.
Mo dẹ̀ ti wá wo everything round. I will go to ìkórè, ah, kàkà kéwé àgbọn dẹ̀, líle ló ń le sí.
Ẹ bá yín parí ẹ̀mí ìmọ̀wé yẹn.
Growing up, ìkórè is a big deal. Ìkórè is a big deal. And àwọn gangan ló ní big deal yẹn? Akọrin.
Akọrin.
Akọrin àti màlẹ́kà tó máa sọ̀kalẹ̀. Tákọrin ò bá ti right, ẹ gbàgbé gbogbo ìkórè tẹ́ ṣe lọ́jọ́ yẹn, òfúùtù fẹ́ẹ̀ tẹ̀ ni. Ṣe understand?
Bẹ́ẹ̀ ni sà.
Akọrin máa pe màlẹ́kà, wọ́n á wà nínú ẹ̀mí. I remember growing up, àwọn choir masters wa ń gbà yẹn, 7 days a máa wà nínú àwẹ̀ o. À ń ṣe wòlíì ìjọ wa, akọrin ni wá o. Ìfẹ́ àwọn máa yan ààbò, wa máa wà ní church lórí ìkórè o. Ṣé ó ṣẹlẹ̀ mọ́? Kò ṣẹlẹ̀ mọ́. Ọjọ́ Sunday, ojú máa máa ṣá prápra ni, make up and everything. Ok, ìgbà tá a bá ń kọ orin tiwa, ìgbà tá a bá ń wà nínú ẹ̀mí, these are the things that we were trying to do growing up. Tó ń dá central choir alẹ̀, tá a ṣe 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 ṣe, ìgbà tó yá, oníkálukú bẹ́sẹ̀ sọ̀rọ̀ mọ̀bí tó máa, you understand? There will still be another avenue tó yẹ pé I will be able to like open up, like, if you guys gonna kill me, you gonna kill me, but yo, I was born in Celestia, man.
No, don't worry.
I'm go tó bá jẹ́ the last thing tèmi máa sọ ni, gbogbo èyí tó ń rán yín lẹ́yìn rán yẹn, but èyí tó bá àwa tó jẹ́ pé ibi tọ́lọ́run tò wá sí Cele ni, kò tò mí pé wòlíì, kò tò mí pé òṣìṣẹ́ Olúwa, but ibi tó tò wá sí ní Celestia ni, a dẹ̀ ń sọnù díẹ̀díẹ̀, à ń sọnù díẹ̀díẹ̀. Èmi á sọ tèmi, you understand?
Tó ló jẹ́ pé ní ìkórè tí bá wà, I remember ọ̀rọ̀ tẹ̀sán ìkórè bàbá Adéọba ni mo ti sọ, mo ní, listen, Ontario Liberty Parish here, anybody that you bring that is a vocalist or whatever, let them stay within the realm of Celestial. Tó bá ń kọrin, ṣé Celestial ò ní orin ni?
A ní o, beautiful songs.
Mo ní okay, mo wá sọ fún wọn, mo ní ọ̀rẹ́ mi Ṣẹ̀yẹ Michael, he was there and everything. Òun dẹ́ ó ní ada fún ẹ Délé, this is what I have been saying too. I'm like, we need to start by examples. Wọ́n máa rí tá a bá bẹ̀rẹ̀ sí ìwọ náà tó bá dé àdúgbò ilẹ̀ Amẹ́ríkà, ìwọ náà tẹ̀sán mọ́ pé this is what you have, especially tólùṣọ́ àgùntàn bá ń ṣe ọpẹ́. Nǹkan tèmi mọ̀ nìyẹn o. Orin ara kọ́, orin ẹ̀mí ló ní láti jẹ́ all through, you understand? But these days,
Olùṣọ́gọ́ fẹ́ gbẹ́sẹ̀.
Ẹ ok, ta ló wá ń tọra wọn? Ẹ wá sọ pé àwọn ọmọ Cele lọ Redeem. Ẹ kúkú fi mí lẹ̀ kí n lọ Redeem, kí n lọ máa gba owó, kí n wà ókè, kán gbé mọ́tò gbẹ̀ngbẹ̀ sí mi ndì. So what's the point tí mò ń jà gbókè? This has to be done, this has to be done. You understand what I'm saying? So mo anywhere tí bá this bó ṣe ní láti rí ni, bó ṣe ní láti rí ni. Gbogbo even àwọn àgbààgbà wa gan, wọ́n ti sùn. Owó, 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 nǹkan tó máa jẹ owó. That's why I started doing that. I've been doing that from day one. Anybody tó mọ̀ mí láti London, láti Nigeria or anything, even composition, when you have to come to church, composition, you stay within that realm. Because a ní orin, ṣé orin ní àní ní Celestial ni? I could be, mo lè máa play ní party tó bá jẹ́ Cele party for one hour, kí n máa kọ ẹni ọ̀dà orin kó jó orin Celestial, orin hymn tó dẹ̀ máa lọ, ó máa lọ, tó dẹ̀ ó máa flow. Kí ló dé ta wá ń kọ sílẹ̀, tá à ń kọ sílẹ̀? Ṣé àwọn ará bíṣọ̀ ń kọrin tiwọn church wọn? Ṣé wọ́n ń kọ ni? Ṣé wọ́n ń kọ ẹ̀bà mi dúpẹ́ lọ́wọ́ jèrí mo yá ma? Ṣé wọ́n ń kọ́ church wọn? So ìgbà táwa ń bẹ̀, tá a bá lè ṣe ká gbé ògo tiwa, ta ló fẹ́? You see, if you don't tell your own stories, other people will rewrite your story and say it the way they want, and that's what's happening now. Àsáwọ̀ ọ̀wọ́ gbogbo wọn fi package sí hallelujah. Like, are you mad? What's hallelujah? Celeste, hallelujah is hallelujah. What's hallelujah?
A ní ká fi fònẹ́ gbé ni.
You understand what I'm saying?
Ready, sir.
Yeah, we're in a modern world, but there's a way to actually westernize things and still make sure that the spirituality is still there. We can't lose. You see, tá bá ti sọ oore ọ̀fẹ́ àti ìmísí Celestial, òfo lèyí tó kù, òfo, nothing else. Òfo, kòròfo ni yòókù. Because that's the only thing tọ́lọ́run fún wa above every other people. Ká sọ̀rọ̀, kọ́lọ́run fi kó fi nǹkan wọn wá, ká lè rí, ká sọ nínú ẹ̀mí, nínú orin. Gbogbo àwọn tó jẹ́ wòlíì ní Celestial, nínú orin ni ọ̀rọ̀ ti máa ń kọ́ jáde. Gbogbo orin hymn Celestial, majority wọn wòlíì ni wọ́n. So ìgbà tá a bá ń sọ gbogbo àwọn kinní wọn nù, à ń sọnù, à ń sọnù, à ń sọnù, à ń sọnù, kí lẹ rò pé ó máa kùnà? Ẹ jẹ́ á máa bá lọ.
À ń bá bọ̀ ní, ẹ bá wọ̀ rí, gbogbo ẹ̀ ló máa látúnṣe. Ṣèbẹ́ yìí náà lẹ máa ń kọrin pé bàbá ṣe mí lálátúnṣe, má má jẹ́ ń bàjọ́ rẹ jẹ́ o, bàbá ṣe mí lálátúnṣe. Ẹ jẹ́ kí gbogbo wa ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ túnṣe, ó máa dáa. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ ìtinú. My people, are you feeling Blacko at home? Let's take a quick break with word of Blacko's Aveson. Ká tún gbádùn ìjọba tùǹgbà díẹ̀. We'll be right back. Do not go nowhere.
Celestial látọ̀run ìmọ̀ wa àó àó báyọ̀ àbúsàyọ̀ àké hallelujah. Ẹni tó lọ́rọ̀ tuntun rẹ̀ lálẹ́ kọjú. Nítorí dábì àbí ó yá ó ó ó Olúwa. Ẹ̀yin Olúwa. Ó ó ó Olúwa. Ẹ̀yin mi máa dárùn bá. Mi máa dárùn bá. Yóò ẹ yọ pẹ̀lú wa. Olú Olúwa. Ó ó Olúwa. Ẹ̀yin Olúwa. Ó ó Olúwa. Ẹ̀yin mi máa dárùn bá.
Lábọ̀dọ̀ àìjẹ̀gbádùn tọ̀rọ̀. Ọ̀yà àbíjà àìjẹ̀ náà àwọn ìjàjà àìjẹ̀ náà ìyẹn mi lọ, olùsọ ìyẹn mi lọ, ìyẹn mi lọ, ìyẹn mi lọ, ọmọ ìlọ ìyẹn mi lọ àti ìyẹn mi lọ, ìyẹn mi lọ, ìyẹn mi lọ, àwọn ìjà. Àwọn ìjà àìjẹ̀ náà ìyẹn mi lọ, ìyẹn mi lọ, ìyẹn mi lọ, ọ̀pọ̀ lọ ìyẹn mi lọ, ìyẹn mi lọ, ìyẹn mi lọ, ọ̀pọ̀ lọ. Oya hallelujah, hallelujah, hallelujah.
You need to see me. I was really, really doing the this thing. Oh, ah. Go easy.
Ṣáà tún wá ń kọ́.
Welcome back, my people.
Hmm?
Ah, àwa àti ẹ̀bọ̀ bóyá àti ẹ̀bọ̀ kan gan sẹ̀fà sábà kọ̀ọ̀kan tó bá mọ́ sí wa lẹ́nu. Blacko is still here. If you have questions for Blacko, as usual, drop those questions in the comment box. I promise you, I am going to read those questions out to him. And he's here, he will definitely answer your questions. Blacko, without missing word, you're fulfilled. You're happy doing what you're doing. Has there been any moment that you felt like, oh, ẹ were embarrassed, ẹ were challenged, ìpèníjà tó ti dìde sí yín, that you've had in the course of this music thing that you've been doing?
There's always been a lot of ups and downs, but you see, for me, you can hear me, right?
Right. Loud and clear.
You see, for me, irú èèyàn tọ́lọ́run dá mi, èmi ò ń fẹ́ rántí ọjọ́ ibi. Ṣó yé yín?
Okay.
Ọjọ́ ibi máa ń fàyàn sẹ́yìn, ó máa ń mú ìrẹ̀wẹ̀sì báyàn. So you understand?
Mm-hmm.
So èmi jẹ́ èèyàn kan tó yẹ pé Bíbélì ní Olúwa sì dá ohun gbogbo ní dára dára. So the way I look at things, if I come across negativity, I always believe God is trying to do something through that. So I will not let that negativity consume me, because if it consume me, then I will not be able to witness what God is about to do. Ah ah. O kì í ṣe lè rí rẹ láì mú ṣẹ rántí lé rẹ tó. There are some things tó yẹ pé tọ́lọ́run bá ti fún ẹ lórí ọ̀fẹ́ láti mọ àwọn àṣírí kan to deal with life. Trust me, you will live longer in life sef. So I can't tell you pé I've never kò sí ẹni náà, kò sí ojú ẹni máa là á ṣe kí ni á rí yọnu. Standard ni, no two ways about it. The same Ọlọ́run tó ní gbogbo ohun tí mo dá dáradára ni ló sọ pé òkè èmi yóò ṣàánú fẹ́ni tèmi yóò ṣàánú fún. Èdè náà ṣe èmi yóò ṣàánú fún gbogbo yín, èmi yóò ṣàánú fún ẹni tèmi yóò ṣàánú fún. So target mi ni pé Olúwa kà mí mọ́ àwọn tó fẹ́ ṣàánú fún yẹn. Ìran Dáfídì mo ti wá, ó dẹ̀ mọ̀ pé ògbólógbòó lòun fún rẹ̀, ògbólógbòó ni ó dán wò, there's so much tó ṣe mi ò tí ì ṣe tó tiẹ̀. So lábẹ́ àsíá tiẹ̀ tí mo wà yẹn, mi ò ṣe tó tiẹ̀ o, tèmi ká o. So oore ọ̀fẹ́ tó rí gbà yẹn, kà mí mọ́ lára àwọn tí wọ́n ó ṣàánú fún tó sọ yẹn. So I don't like talking about, but I've been there. I've been at my lowest. I've been depressed. I've been stressed out. I've been frustrated, but I don't pay attention to negativity. That positive side, that's the kind of person I am.
Okay. It is understandable. If you don't want to share that with us, ẹ ṣáà tún lè share ọjọ́ ayọ̀ yín pẹ̀lú wa. So tell us your most exciting moment.
Every day lọ́jọ́ ayọ̀ mi.
Blacko, why you acting like this, eh? Why you dodging my question, eh?
I'm not dodging your question. My thing is this, like, I'll be so ungrateful to God tí n bá sọ pé everyday lọ́jọ́ ayọ̀ mi. Ẹ wo situation tá a wà nù pandemic yìí. Ṣé bẹ́ẹ̀ mi lẹ pè wá sórí kinní títí ẹ mọ̀ gbà tí wọ́n ti rí ṣà pé a máa ṣe ní èní o, July 21st and stuff like that. Nǹkan kan ò dẹ̀ ṣẹlẹ̀ láti obstruct èmi yìí, right? You know what has happened. Do you today, léni léni, today, lára àwọn tó ti bá mi ṣiṣẹ́ rí tó jẹ́ dancer mi, ó kú ní Nàìjíríà. Go on Instablog, kẹ́ wo nǹkan tí Káfí post, Káfí tó máa ń jó yẹn, Esther, lára àwọn dancer mi tó ti bá mi ṣiṣẹ́ jọ ṣiṣẹ́ rí. Okay, now tell me pé ọjọ́ wo ni ó fẹ́ jẹ́ special ọjọ́ ayọ̀? Every day tí n bá sùn, tí n bá jí, tí mo rí ìmọ́lẹ̀ Olúwa, ọjọ́ ayọ̀ ni o, ìyá mi. Especially with this season period tá a wà yìí, ìbẹ́ yìí mò ń bá sọ̀rọ̀, ṣé mo wá sọ́dọ̀ yín kí corona tó ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé ó máa ṣẹlẹ̀?
Àmọ́ we even had the intention of bringing you back gan sef ní May ta fẹ́ ṣe cantata wa. Unfortunately, a lè ṣe cantata.
I was still even in Indianapolis, ọ̀dọ̀ bàbá Núnáyọ́ ní March 1st, March 1st. Corona yìí ó ti ó ń ṣe rìnrìn, but I was still able, Ọlọ́run sì fún mi lórí ọ̀fẹ́ láti ṣe, but despite pé mo rìnrìn àjò yẹn and everything, èmi mo máa ṣì wà láyè. Ẹ jọ, everyday lọ́jọ́ ayọ̀ tèmi tí n bá ti jí, everyday ni. Ṣé yẹ yín mi dodge question yín o.
Bẹ́ẹ̀ni. I understand. I get your point too. Ẹ wà on point. Ẹ wà on point. I agree with you. Okay, so Blacko, looking at the gospel music industry right now, do you think everything is going on normal? I mean, ní títa gbọ́sẹ̀lẹ̀ ni omi ò fẹ́ kó gbogbo wa papọ̀. Do you think everything is going on fine? And if you think it's not going on fine, kí làwọn nǹkan tí ẹ feel pé right now they are not right, and how do you think we can make them right?
I won't say things are not going right in our cycle in Celestial genre of music, like musicians and stuff. But I think we can do more. See, the only problem kan tí mo ní ni pé mo máa ká ní Ọlọ́run fún mi ní one super power kan tó yẹ pé I can call certain people pé, you know what, Bíbélì ní ẹ jẹ́ ká sọ àsọyé ọ̀rọ̀. Ògo Celestial tóbi ju ògo tí èèyàn kan lè lóun fẹ́ gba glory yẹn, kò lè work. You understand what I'm saying? Kò lè work, kò lè work. So nǹkan tó máa dùn mọ́ mi nínú ni pé even tí Celestial musicians tá bá lè ní association, you understand? Ká ní association, bóyá create group ni and stuff, and we can reach out to each other and talk to each other and just love each other and open up to each other. There's so many people tó jẹ́ pé ẹ̀ tí ẹ̀ gbúrò wọn, tó jẹ́ pé wọ́n ní ògo, tó jẹ́ pé ògo tó lè tún skyrocket ògo Cele wọnú ayé ju bó ṣe wà lọ.
Ńlá.
You understand what I'm saying?
Yes.
But torí pé wọn ní oore ọ̀fẹ́ láti to connect those people that matter. Okay, there are some people, àwọn èèyàn ń wò mí sìn. I always tell people, if you have a Google Dele Blacko, Google Okiki Band, if there's anything, reach out to me, DM me. I'm not a ghost. I'm a real human being. Like me, I'm open. I'm an open book. You understand?
Mm.
If all of us can come together and have one vision, the same vision. Okay, what I will tell you now is like the same thing that was happening in the secular music, bàtà ń ṣe tùǹgbà ìgboro and everything pẹ̀lú àwọn ọ̀gá and stuff like it's the same thing that they're now bringing into Celestial segregation. You understand? We run this. You can't run anything in Cele. Àfi tọ́lọ́run bá kàn fún ẹ lórí ọ̀fẹ́. And time tó ń fún ẹ lórí ọ̀fẹ́ yẹn, kó àwọn èèyàn mọ́ra, fi ìfẹ́ wọ̀n sí àwọn ènìyàn, fa àwọn èèyàn lọ́wọ́ sókè. Ìyẹn ò ní kó má débi tó má dé.
Bẹ́ẹ̀ni.
You understand what I'm saying? In the music industry wa ní Celestial ni o, ẹ ìfẹ́ yẹn ni mo fẹ́ ká fi wọ̀n síra wa, ká ṣera wa lóṣùṣù ọwọ̀, ká má wọ̀ pé ah, ẹnìkan, ah, ẹ wo àwọn báwo, kìnnìkan kìnnìkan, ah.
Let's come together. Nǹkan táwa grew up táwa mọ̀ nìyẹn, but everything has changed now. So the only thing mo lè sọ ni pé Ọlọ́run á tọ́ wa sọ́nà, Ọlọ́run á fún wa lórí ọ̀fẹ́ láti lè ṣe ìfẹ́ ẹ̀, àwa tá a jẹ́ àwa tá à ń kọrin nínú Celestial o. I'm not talking about outsiders. Láti lè ṣe ìfẹ́ ẹ̀, but everybody just need to know yìí pé ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ló nílé ayé, ẹnìkan ò lè lólé ayé gbó. So èyí tó bá ṣe sílẹ̀ la máa ròyìn. Irú bàbá Ìmọ́lẹ̀ Ayọ̀ ń sì tẹ́ gbé wá ní last kínní, I've worked with him. You understand? I know the role he played in Celestia even before Baba Ara came. You understand?
Mm-hmm.
I see structure ló ń affect so many things. Tí structure bá wà, ìdílé Bàbá Àrà ó yẹ kó máa rẹ́rìn títí di ọjọ́ alẹ́ ni o, because ó gbé àsíá Celestia o.
Bẹ́ẹ̀ni.
Bàbá Bùrọ̀bùrọ̀ gbé àsíá Celestia o. Ṣèyí Ṣọlágbadé gbé àsíá Celestia o. Dáre Bígì gbé àsíá Celestia. Èmi náà mo gbé o. Bọ̀dé Sánú, gbogbo wọn gbé àsíá Celestia o. But we don't have structure.
So the structure, gongo gongo, is what we need to work on in Celestia.
The structure in music section, elder sections, every other institution in Celestia, structure. Gbogbo nǹkan la ní. The only thing tá tí wọ́n fi tọ́ àwọn tí ò tó wa, àwọn kèfèrí, wọ́n máa dún ramúramù, wọ́n máa wọ private jet. Ṣé pastor ní private jet? Kò ní ìpè ní. Àwọn tó ń gun private jet, ṣé wọ́n tọ́lọ́run bá bá pastor tiwa sọ̀rọ̀, ṣé àwọn gbọ́ ni? Wọ́n máa gbé wá fáwa ríù ní ríù ẹ̀yìn náà máa wá, ẹ jọ̀ọ́, ẹ fún mi lómi, ẹ fún mi kíní kan lọ́wọ́. Ẹ wo, Ọlọ́run á jẹ́ kó yé wa.
Àmín Jésù, àmín. Viewers at home, if you have questions for Blacko, please put them in the comment box. I promise to read out your questions. We have Temison Olaniyi Samson. He said, "Let's hope that Celestial Management Authority will take corrective action as per Dele Blacko's experience as a professional musical dictator in Celestia." Watching from Lagos, Nigeria. Okay. Thank you for your comment. Samek, you are here again. Samek moment.
Èmi ò ṣe olùṣọ́ o. Samuel, tell Samuel I'm not olùṣọ́.
Ìjọba Samek ipa o. Thank you for joining the show again. Thank you. And Dele Blacko Olùṣọ́ in making that 2020 Canada.
Èrò.
Àwọn ti fún yín lórúkọ ọjọ́. Èmi ò mọ̀ bóyá wòlíì ní Samek, ọ̀rọ̀ Samek ògo òtí ẹ̀ wá fẹ́ yà wá mọ́ o.
Wòlíì ní Samek náà.
Bọ́lá ti tó Fáfowórà. I swear I love your performance because I can't remember the last time I've heard Egun song in Celestia. Oh wow, thank you. Our lovers of Blacko leléyìí o.
God bless you all, man.
Lawal, what is his take on the online pastors that comes to scam people? Pastor scam. What is your take on the online pastors that come to scam people? Ẹ ọdún olùsọ ni yín, bóyá ẹ lè bá wọn dá sí ìgbé.
Ṣé fẹ́ kí n dáhùn ìyẹn ni? No, me, I'm not. You see, Bíbélì ní ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ ẹ́ dòmìnira. You shall know the truth, and the truth shall do what? Set you free. You see, Sister Debbie.
Yes, sir.
You see, after this pandemic, whoever is dumb, I'm sorry for the word that I use, whoever is dumb will remain dumb forever. Because God has proven himself that nobody can share in my glory.
Like,
Èmi tí ń jẹ́ èmi ni. Èmi tí ń jẹ́ èmi ni, ẹni tí èèyàn ò lè súnmọ́. Èèyàn ò lè súnmọ́. Ohun ẹ̀gbọ́n tó ń gbọ́ ohun yẹn miles ni, miles, miles ni. When you say the Lord said, sàká ni. Tó bá gbóhùn Olúwa, ìwọ gan ò ní jí. Ò ní jí. Àwọn Ísírẹ́lì ìgbà tó ń pariwo pé àwọn Mósè ẹ Olúwa tó ń sọ pé ó tẹ̀ ń ó ń bẹ̀ sọ̀rọ̀ yìí, a fẹ́ rí gan. Ẹsẹ̀ lásán ni bàbá gbé, kí ló ṣe wọ́n? Ẹ wo, when you know the truth, the truth will set you free. You see, after this pandemic, if people are still gullible and dumb and stupid and still following and they don't have personal relationship with their own God and know how to approach God, Pé Olúwa, ìwọ ló dá mi, ìwọ ló mọ̀ mí, kán tó bí mi, ó ti mọ nǹkan tí máa jẹ́, ó ti mọ ìrìn àjò mi, and you still believing on somebody to prophesy pé nǹkan báyìí ló fẹ́ ṣẹlẹ̀. You are on your own. O Y O.
O Ọ̀yọ́.
You are your own, because now pandemic came out, all the miracle workers, they couldn't do nothing about it. All their far, they couldn't do nothing about it. Gbogbo wòlíì ayé, they couldn't do nothing about it. Gbogbo àjẹ́ oṣó, they couldn't do nothing about it. So ta ló wá ń tanra wọn?
Dates gan. They gave us a lot of dates pé at this time corona máa parí and all of that, òjò máa rọ̀, ìjì máa fẹ́, atẹ́gùn máa
Àwọn èèyàn gọ̀ ni, àwọn èèyàn gọ̀. Bíbélì ní àwọn èèyàn mi ṣègbé torí wọn kò ní ìmọ̀.
Mọ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
This is what Olùṣọ́ Bákàrè tó ń preach ní ìkórè wọn ní ọjọ́ Sunday. If you don't get closer to God and renew your vow with God pé Olúwa, kà mí yẹ, ṣe mí láyànfẹ́, talk to me, visit me through Allah. This thing is easy, it's possible. Regardless of your iniquities, you're a killer, you're a robber, you're whatever. If you decided that, you know what, I want to stop this bad way, I want to focus, aláàánú ni Olúwa. But if people say, after this pandemic, yo, èmi tún sọ, after this pandemic, if you still following, say, my pastor said I should, my imam said I should, tiẹ̀ bá ẹ, wàá jóná nu náà lérun. If you don't get closer to God and communicate with God and know pé God only carries the glory, nobody can share in his glory, nobody. Lábẹ́ bó ti wù kó tó, gbogbo àwọn tó ní private jet, private jet wọ́n park ẹ̀ sílẹ̀, wọn bí wọn rí kán fò. Ohun ènìyàn ló sọ pé wọn ò lè fò.
Bẹ́ẹ̀ ni.
Right? Wọ́n close border, èèyàn ló sọ pé wọ́n close border náà. Ṣèbí president, prime minister náà sọ pé wọ́n close border, but ojú òfurufú Ọlọ́run tí Olúwa dá, ó sì wà síbẹ̀. Ẹyẹ ìwò, wọ́n sì ń fò káàkiri, wọ́n ń jẹ nínú ìnira yìí. Ìyá mi, ẹ wò, ẹ já kó wo level yẹn.
Okay.
Ẹni tó bá wù kó.
Ó ti yé wa bẹ́ẹ̀ yẹn, ó ti yé wa. A máa kúrò lórí level. Ẹ jẹ́ ká tún padà sórí performance yín ní 2018 at Ontario Liberty Parish in Toronto. You sang a song during Shepherd's Thanks offering and it went viral. Then you were calling for unity among shepherds in Canada Diocese. Can you remember what I'm talking about? And you advised them that they should shun discord among themselves and they should be in unity. That was what the song was about. Do you remember? Why did you sing that song?
Yeah.
Kí ló bá orin yẹn gangan wá?
Ah, nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, what actually happened that day, I was in the choir, right? So the service was going on and stuff like that. So when I started singing for the offering of Baba Deoba, this is the shepherd of Ontario Liberty Parish, I was looking at the altar. Before God and man, all I saw is half face Papa and then half face me. See me, oh, I can't really
Please.
recognize, but they were all in white and stuff like that. So bí mo yẹn ń kọrin yẹn, bí mo yẹn ń kọrin yẹn, mo yẹn ń kọrin yẹn lọ, all of a sudden, nínú choir yẹn, mo kàn wá rí èèyàn tó gbọ́ lé mi léjìká pé nǹkan tó wà nínú ẹ tó yẹ kóun sọ, mi ò mọ̀ mi fẹ́ sọ Yorùbá yẹn, there's something inside you that I want you to say out, you understand? Ẹni yẹn gbọ́ lé mi léjìká. So ìgbà tí màá wò ó, mo rí, ah, ojú Papa Ọ̀ṣọ́fà ní. Gbogbo period tí mo fi kọrin ọpẹ́ yẹn, I wasn't myself. Don't let me lie to you. Ìgbà mo rí fídíò yẹn, mo wò pé, ah, ṣé mi ti ṣe àwọn èèyàn báyìí? But it wasn't me, you understand? Because ẹni tó gbọ́ lé mi lọ́wọ́ yẹn, mo kàn tó gbọ́ lé mi léjìká yẹn, mo yẹn tán báyìí, ah, ojú Papa ni and stuff like that. Everything mi kàn change ni. And then apart from that, it's something that I've seen too, real life, pé there's no unity. Let's call this, I keep saying it, tó bá jọ̀la lọ́lọ́run ló yá, ó yá. Whatever I can role I can play, I will play it, you understand? The truth I can say, I will say it. Kò sí unity. Wọ́n á rí òkè mo gbogbo wọn, ẹjọ́ kóra yín papọ̀, ẹjọ́ gbégbá ọpẹ́, but èmi inú yín ò ń kíra yín náà for 2-3 months.
Do you understand the rudiment of Celestia? And you call yourself olùṣọ́ àgùntàn? You understand my point?
Yes.
And Bíbélì ní pé tó bá ní ìkùnsínú sí anybody, kó tó gbégbá ọpẹ́ wá to my sanctuary, kọ́kọ́ lọ ṣe kíni?
Ọ̀fẹ́ tó ara yín ná.
Ẹ ẹ̀ẹ́dẹ̀ ṣe yẹn. Mo dẹ̀ mọ̀ pé láàrin service gan, ẹ̀ ń wọ pẹpẹ, ẹni tó yẹ kó ṣe báyìí fún aṣíwájú kò ṣe é. You understand what I'm saying?
Mm.
Tá bá ríra wa mọ́ra wa, àmọ́ bó ṣe ń lọ. Let's call a spade a spade. Nǹkan tó ba Sẹ̀lẹ̀, tó ń ba ayé Sẹ̀lẹ̀ jẹ́ díẹ̀ nínì, irọ́, ká má àgàbàgebè, ká má lè sọ òtítọ́. Ẹ wá gbé gbá ọpẹ́, ẹ wá ń fọwọ́ para yín. Spirit yẹn kàn wá ní ìgbọ́lẹ̀, ó yá, máa sọ. Èmi gbà tí máa sọ́tọ̀ gan, tí máa ju máìkì lẹ̀, mò ń sunkún ni pé ah, mo ti wá bọ́ sínú aráǹgbà yẹn lọ́wọ́ pé ìnáwó ẹ̀ Ọlọ́run ṣọfà, kò ń ṣe ìmọ̀ mi, kò ń ṣe agbára mi, kò ń ṣe òye mi, but ìwọ gan rí i pé ìdààmú wà láàrin orílẹ̀-èdè yìí ní Canada. Ìfẹ́ ò sí láàrin àwọn tó ń gbé àsíá ẹ̀. Fine, àwọn kan ní ìfẹ́ yẹn láti spread ìfẹ́ yẹn, but àwọn kan wọ́n jẹ́ Luciferi, ẹ̀mí ìgbéraga, ìjọra ẹni lójú, erùpẹ̀ lásán, erùpẹ̀ tí ò já mọ́ nǹkan kan. Ṣé you understand? That was what happened that day. It wasn't by my thought or anything, but I knew from day one pé there was no unity, and I'm still saying it, there's no unity. Aṣíwájú ò ṣe bí aṣíwájú, ọmọ ẹ̀yìn ò ṣe bí ọmọ ẹ̀yìn. It's a fact. Àfi kọ́lọ́run kó dá wa padà, ká padà sí ọ̀dọ̀ Ọlọ́run, ká lè rí àánú àti ojú rere Ọlọ́run.
Àmín Jésù. Okay, we have Temison Olaniyi Samson. I am appealing to Sister Debbie to bring authority from the Board of Trustees in Celestia to react to all this observation and tend to profile permanent solution in terms of support for the musicians in Celestia, other institutions, and the needful cooperation. Ah, bá mi, Blacko la máa rán sí wọn, ṣé eré mi tẹ ránṣẹ́ ìwà láìbí mọ́.
No, kò tẹ ìyá mi, kò tẹ wàá ń ṣe mí, because they will not listen to me. They will think it's for my own interest. CTN tó ní access sí gbogbo wọn.
Padà lọ ṣiṣẹ́ wa bí.
Ah, CTN la máa rán sí wọn. You understand? Kọ́ mọ bó ṣe ń lọ. No, the person is sensible. Is you know what he's saying.
I know, I agree, I agree, I agree. But orúkọ tèmi tó kọ̀ wọlé ẹ̀ ló pa mí lẹ́rìí pé mi ò mọ bí tó wù mí fẹ́ dé nísẹ̀lẹ̀ ni o. But it is what it is right now. We really hope that our program gets to them and táwọn èèyàn bá ń share tó ṣe yẹ kó share, and when people get to know the program, tó bá ń wo àwọn comments àwọn èèyàn and how people have been talking about it, we really, really hope that someday they will sit back and think about how they can make it right in Celestia. We want change, and if there is going to be change, a lot of stuff will be affected, a lot of sacrifices will be made, and so our time advocate for change, we should be ready to sacrifice nígbà tí àsìkò yẹn náà tó bá tó. Let's move on. Bámiṣe, ah, Mother Celestia Bámiṣe Tèmi Maforiko Mami, all the way from Ohio. Thank you for joining, ma. Question: what do you think about instrumentalists billing church, not Ikore o, but on Sunday basis? Okay, like I want to make so payroll, yeah. Our instrumentalists must think this is how much we want to like our pay for coming to play for you every Sunday and stuff. What do you think about it? Is it right or like is business? What do you think?
Okay, it's two ways, right? Bíbélì níbo ni ogun ti wá? Ibo ni ọ̀tẹ̀ ti wá? It started from somewhere. I was saying it right. I ran away from home. Torí májẹ̀mú tí ìyá mi ní pẹ̀lú Ọlọ́run Celestia tèmi ò mọ̀, májẹ̀mú tí ìyá tèmi ní tèmi ò mọ̀ ń pa ẹ̀. Tọ́lọ́run á múṣẹ lórí mi. Mo kúrò nílé. I'm attached to church. All I wanted to do is just be in the church, play, make sure the music is right, make sure everything is okay. I never asked for a penny. I never asked for a dime. But my ní state téèyàn máa dàgbà dé, when the school grew up and stuff, like certain thing tèmi náà need. Okay, iṣẹ́ wo ni mò ń ṣe? Iṣẹ́ orin ni mò ń ṣe. That's the only thing tó lè fetch mi lówó.
I as ọmọ Celestial, a typical ọmọ Celestial, we never asked for money ní service. Never. Mi rí ọmọ Celestial náà. Western world ló ti ń ṣẹlẹ̀ o. Me growing up, mi rò pé Ṣèyí Ṣọlágbálẹ̀ lè sọ pé òun gbowó ń bì kan ọ̀hún tìgbà tó jẹ́ pé wọ́n tẹ́ téèyàn change ẹ̀ fún wọn. You understand? But Desano lè sọ pé òun gbowó ní parish kan. Kò ní lè ṣe ni now. Wọ́n bí wa síbẹ̀, a dàgbà síbẹ̀, ìjọ wa ni. But when we now start seeing things going left, right? Bíbélì ní nínú ìlàágùn ẹnìwọ yóò máa jẹ.
Bẹ́ẹ̀ni.
Okay, I can tell you, I've dedicated like 20 years of my life for a church, to groom the church. The church was proper, everything was neat and proper. I'm not going to call name. People that knows knows. I was just talking about it yesterday. Millions of dollars went through me tí mo rí, tí ọwọ́ mi ò kàn, tí ẹnu mi ò kàn, and they wasted it. And all I was doing was just kí ògo ìjọ yìí kó búyọ, kí ògo ìjọ yìí kó búyọ, kọ́ lè mọ̀ pé Celestial sẹ́ lọ́kọ̀ ìkẹyìn. Wọ́n dẹ̀ ṣe báṣu báṣu. Mọ̀ ń bọ̀, Ọlọ́run kò wá lógún ọdún, fine. But what's prompting people now to be charging is because nǹkan tá a ní, a value ẹ̀, a ò respect ẹ̀, a ò pọ́n wọn lé, a useless wọn. Now àwọn ọmọ wa wá pè wọ́n sí Redeem kan wá play 10 to 12, they be paying them $500. Ẹ̀yin lẹ ṣe débẹ̀, ẹ̀yin lẹ sún wọn débẹ̀. Ṣèbẹ́ ẹ̀yin lẹ bí wọn, ṣèbí Cele lẹ tọ́ wọn sí, ṣèbọ́n grow up ní Celestial. Ṣó possible kí ọmọ bàbá Núnáyán, ọ̀rẹ́ mi Ayọ̀ Núnáyán sì kó dé church kan kó lóun fẹ́ òun fẹ́ ẹ̀ ọ́n láti sanwó fún un? Kò possible. Ibo ni ogun ti wá? Go back to the source. Àṣìṣe wo òun sọ pé the structure that we don't have. All these kids now, majority àwọn tó ń gbowó ní Celeste pé okay, every Sunday kò ń ṣèkórè o, it's because wọ́n ti rí wípé òfúùtù fẹ̀tẹ̀ ní majority everybody àtolùṣọ́ àgùntàn. Wọ́n ti sọ church di business center. Ẹ jẹ́ àsọ bá yín fẹ́ sọ. Wọ́n ti sọ Celestial náà di business center. Wọ́n máa ṣèkórè tán, wọ́n máa jà sí owó ìpín tán fẹ́ pín ni. Wọ́n ò lè gbàdúrà kórí fífọ́ kó lọ fún ọmọ akọrin wọn. So what's the point máa fi iṣẹ́ mi lẹ̀ lọ́jọ́ Sunday, especially ní Western world, bóyá 300 ló yẹ kí n make Sunday yẹn? Ok, ah, mo fẹ́ sin Ọlọ́run, ah, Ọlọ́run Celestial kìíní kan, mo á débẹ̀, mo tún wá ṣe tán, bóyá mo tẹ̀ ní nǹkan tó ń dààmú mi mentally, pé kí n tẹ̀ bólùṣọ́ mi sọ̀rọ̀, ah, olùṣọ́, ẹ gbàdúrà fún mi. That's all I ask for. I don't ask for more. Ní yẹ fún mi lówó, ẹ tún nílé ìtúnṣe. Ìyàwó mi lè máa pè pé ọkọ ẹ̀yàn ń ṣe rábaràbá o, kẹ da lérú, kẹ ṣe gbogbo ẹ̀ kẹ. Ẹ wo, a ní láti máa sọ ojú abẹ́ǹkó CTN. This program will stay forever.
Amen.
No, it will stay forever. It's about time. Tá a bá sì máa sọ òtítọ́, òtítọ́ tó jẹ́ pé a kàn ń wọ sùtánà, this one is nothing, it's trash, it's just a material téèyàn rà lọ́jà tó rán. Nǹkan tó wà nínú wa, a ní láti máa treat ẹ̀. How do you treat human being? So mi ò blame àwọn tó ń wá sí church pé àwọn fẹ́ máa gbowó tẹ́ bá bí wọ́n, wá rí sọ. If you ask them, wọ́n á rí sọ ọ̀tọ̀. Okay, majority àwọn tó ń bá mi play tó jẹ́ band Òkìkí band níbí báyìí, ọmọ olùṣọ́ àgùntàn ni wọ́n. Michael tó ń lu gángan, ọmọ bàbá Adéọba. Ẹni tó ń play keyboard, Josh, ọmọ bàbá Adéọba, you know, people like that. Ṣé ní parish bàbá wọn ṣọ́ máa sọ pé wọ́n fẹ́ gbowó fún Sunday service ni? Kò possible. Wọ́n bí wọn síbẹ̀, wọ́n dàgbà síbẹ̀, wọ́n groom wọn síbẹ̀, wọ́n rí i pé bàbá wọn ṣe dáadáa, ó jẹ́ olóòtítọ́ èèyàn, right?
Bẹ́ẹ̀ni.
But tí ìjọ míì bá pè wọ́n ní tansin tẹ́lẹ̀, àwọn ọmọ yẹn, "Go there, go there, go and play, go and play, go and play." Wọ́n lè wà ń bẹ̀ látàárọ̀. A lè ní show tó jẹ́ personal show tiwa as a band, màá forfeit ẹ̀ pé torí, ah, mi ò ní fẹ́ kí nǹkan kan affect kórè ní kórè òkìní kan kìnìkan. They will go, right? Tó máa ṣe tán àti pé ah, ìyá mi, we have a long way to go, we have a long way to go. Àti pé kán tiẹ̀ pè wọ́n lọ́jọ́ kejì pé, "Thank you for coming." They are not obligated to be in your parish. I could tell them pé, "Yo, we have a show on a Sunday.
Let's go get our money. But torí ìbẹ̀rù pé ọmọ bíbí Celestial àná, ẹ jẹ́ ká lọ ṣèkórè yẹn ná, àwa bá wọn later, you understand?
Ṣáájú.
Kẹ má lè appreciate wọn, wọ́n dẹ̀ ń dàgbà. Àwọn ọmọ 14, wọ́n di 16, wọ́n di 18, wọ́n di 21, wọ́n di 22. You think they will continue on that? You think they're stupid? Ẹ nílè appreciate wọn, bó tẹ̀ jẹ́ $50 owó epo, bó tẹ̀, like, kí là ń sọ? Redeem wa gba ọmọ wọn, gba gbogbo ọmọ ọmọ yín lọ́wọ́. Kúnlé Àjà tó ń fún sax kì í ṣe àìmọ̀ pé Cele ni. Ẹ jókòó bẹ́ẹ̀.
Blacko ló ń bọ́ lọ́wọ́lọ́wọ́. À ń gbádùn ìjọba Tùǹgbà lórí ètò. My people, my people, keep bringing in the comments. He's ready. Okay, Olamide Lawal and his take on some CCC parishes changing the doctrine of Celestial Church. Okay, I think this person want to know your take on some parishes that all think and all that.
Ẹ wọ́n á rí èrè ẹ̀.
Okay. That's just it. Baba you won't be right. Okay, oh, interesting. So Blacko, let's go back to your music career. To the glory of God. And how many albums can you tell us that you have so far?
On my own personal album,
Yes.
I would say two. My own personal album as a band. But if you have to talk about album being produced for, like I said, like focusing on particular parish, create an album for them. You understand? I still write, produce and stuff like that. Ká yọ gbogbo wọn yẹn kó, but my own personal album tó jẹ́ tèmi o, pé tí mo release síta tó jẹ́ tèmi, méjì. But I have a lot of singles, both hip hop, R&B, juju. I have over 60. Go on YouTube, just Google Dele Blacko or Blacko Blaze. You see them there.
I actually like that wedding song that you did. You remember that Yeah.
Oh, the ìyàwó?
What was that about?
Oh, thank you.
Ìyàwó tí gangan ni àbí ẹ kàn ṣe sàkámàjẹ fún wa ń bẹ?
No, it's my good friend, like a PA to me. It was his wedding and stuff. That song, I actually wrote it for my wife, right? But it didn't work when I wanted to bring it out, right? So at the right time, tọ́lọ́run fẹ́ kí n gbé jáde náà ni mo gbé jáde yẹn. So last year I shot the video, and it was a video. It was a wedding of my PA, in Nigeria, like my good, good friend, Yemi and stuff. So I was like, I know I want it to be real, proper stuff. So put in money and send it out. Thank God, people are loving it and we go for long. Ọmọ Cele nìyẹn o, ọmọ Cele sì ní o. I dey release album fún Cele tí mo wọ sutana and everything. Celestial people don't share it. Wọ́n máa wò ó. Ó ń bá wa lọ sẹ́ẹ̀. Ẹ má fara wé mi, Google it. Fara wé mi, Google it. I shot the video strictly, okay, for people. I'm still with my church. I'm Celestial. Mo wọ sutana. Do you know some TV station will not accept that? Pé àwọn ò lè play because mo wọ sutana. Mo dẹ̀ ní kán ẹ lọ ẹ bá bó ṣe ń ṣe yín lọ. I can't deny my church. But I try to push it online. Google it. Farawé mi. It was strictly for Cele. But kí ni Cele ṣe tí wọ́n gbárùkù tì? Oh, ẹnu ẹ̀ láwa yẹn sẹ́, ó ń bá wa lọ.
Ẹ wo Blacko, kò yé mi mọ́ o. This whole short thing is becoming real o. I have another comment here. Bámiṣe tèmi má forí kàn. He said he's talking like a real shepherd. Do you have anything to do with ìdílé Levi? Yes, our Levites.
Yeah, I grew up in the church. Yeah, I grew up in the church and I grew up with a lot of powerful shepherds, some rugged gan, like, so that might be another side of me, but I never, never, and I don't pray for me to be a shepherd because I can't leave music. Nope.
Blacko, you can't be too sure about that. You're not God. Eh, kì í ṣe Ọlọ́run, so
I don't pray. I don't pray. Sister Debbie, stop it, oh.
ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ má sọ bẹ́ẹ̀.
Stop it, oh. Hey, stop it, oh.
Ẹ Ó yá, mo ti stop it. Ó yá.
Tó bá yẹ pé èmi ni màá kọ́ jẹ́ olùṣọ́ tó máa lu tùǹgbá lórí stage o.
Because you can't take away music from if you take away music from me, I'm dead too.
No, you can actually balance it. Emo, you can balance it. Look at Baba Imole Ayo. He told us last week, ní pé àwọn shepherd làwọ̀, and he's been doing his music stuff not alongside iṣẹ́ olùṣọ́-àgùntàn. Gbogbo ẹ̀ dẹ̀ ń synchronize, ó ń fara jọra wọn tó ṣe ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ bẹ́ẹ̀. Yeah, you can bring it together.
Ìyá mi ṣe tọ́lọ̀ nǹkan tọ́lọ̀ bá fẹ́ fàyè mi dá lára, mo yọ̀ǹda, mo fi gbogbo ẹ̀ fún. Àmọ́ tọ́lọ̀ bá máa ṣe, ó ní láti ṣe tó jẹ́ pé the impact must be felt. I must be able to bring a change. Kò ṣe láàrin àwọn ìkòkò tá a wà yìí. Òótọ́ là ń sọ. Yeah, let's be honest. Ṣé ní gbogbo wa ń tanra wa, à ń tanra wa, but ẹsẹ̀ bàtà mẹ́fà ni. Right?
Right.
Ẹ̀ǹtà gbéjọ fún àwọn dà?
Ó ń sinmi láyà olùgbàlà.
Bàbá bàdàdà?
Àwọn
Bàbá Jánlé kòkò dà?
Gbogbo
Bàbá Jésè dà?
Ó ń sinmi lọ́wọ́lọ́wọ́.
People still think this thing is a joke, right? Like they think it's a joke, right? They think it's a joke. They think Celestial is a joke. They don't want to adjust. They don't want to do the right thing. Pé okay, ètò tí ẹ̀kú bó tẹ̀ jẹ́ 10 years ló kù tí mo fẹ́ lò. Do you understand? Bàbá má forí kan dà.
Bàbá ń sinmi o.
People, they think this thing is a joke, right? Sometimes I will sit down, mo máa sunkún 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 sunkún, ìwọ náà ó ṣe kí bí ló dá mi sí yìí mẹ́. It's like a jẹ́ ọmọọba, ọmọọba, àwa ń jẹ ràlẹ̀ràlẹ̀ ràlẹ̀ràlẹ̀ yẹn la wá ń gbárùkù tì, táwa ń tún struggle mọ́ra wa lọ́wọ́, àti ẹ̀wá àwa rántí tébù ọba tó yẹ ká jókòó sí.
Ká máa fẹ́ lá.
Ẹ wo.
Anna Treasure, Anna Treasure, our TRF to Lele, my people, my people. God bless you for joining, sister. Continue to speak the truth. The truth will set us free. That's coming from Anna Treasure. Mitchell Oluwaseun Adele Blacko. I have seen couple of your performance online, and I'm glad we still have some celestial youths who knows the task God handed to Celestials. Today, I see a lot of Tungba in our music, unlike back in the days when I was a chorister. When we take our team from the Bible to minister about Christianity, repentance, and kingdom of heaven. Question from gospel singers' end, how can we bring back the old tenets of, sorry, how can we bring back the old tenets to Celestia as it's given to Papa, as we all can testify as Celestians?
There's still a lot of people that can do it, right? This is the thing. It's the people that are up there. Would they oblige and honor those people? Okay, there are some younger generation tó ń wá after wa ń sìn. Èmi inú wọn ò tiẹ̀ ní opportunity láti ẹlòmíì. There was a day tí mo wà níbì kan, èèyàn kan kọ kí lórin yẹn o, ọkàn ìṣoore ní bàbá yóò fún mi.
Ní bàbá yóò bomi
You see you too, you're jumping.
Ọlọ́run nínú Èmi ò mẹ́ni tó kọ́ ọmọ mo mọ̀.
Who sang it?
Olódodo ènìyàn. Hey, Black Fuck is this tó bá kọrin yìí. Choir máa dàrẹ́ máa kọ́ everybody máa pa. Even now when they sing those oldies, that's one thing I like about Brasheyi. Kò sí tí Brasheyi Ṣọlágbadé bá ṣe kọrin lọ kọrin bọ̀. It will still
Okay, now you see what I'm saying. Pé my set was the last set tó ń farajì fúnṣẹ́ Olúwa nínú orin kíkọ́ Celestial. After that, we suffered. We like, let me show you something.
What's that? Your tea? Okay.
Ẹ̀rí pé ó ti yọ. Bàbá Adé ti ran lókan. Bàbá Central Choir, Wọlé Adétiran.
Baba is a no nonsense man.
That groomed me, that groomed Seyi, that groomed Tairu, all those people, you won't even know them. First Stack one, back in the days. It was our organist. Bàbá, lórí pé wọ́n ò sanwó fún wa o. All because we didn't get it right. You understand?
Ok, ah, àti rehearse o, kinní kan á dé, kinní kan tó yẹ ká perform. Mo wá ń ṣe bálabàla, àṣé ó ti rí mi lókè. Mo ń yọ Coke mú báyìí, bàbá kan wá, ó gbá ìgò yẹn mọ́ mi lẹ́nu ni. Eyín fò yọ ni, gbogbo sùtánà wet. Bó dẹ̀ ṣe wet, ó tún ju máì, ó yá solo, wọn bí mi re mo kọ́ o. Ṣèyí ń wò, ó rẹ́rìn-ín ni pé tiẹ̀ bá ẹ lẹ́nu. Ṣe there's so much about Celestial that people don't know. Ṣé there are some youth in Celestial tó jẹ́ pé I wish we could have a way we can connect. You understand? Pé yo bro, you might not know about me, you might not really know about certain people, but these people did so much that you're enjoying right now. There's so much you can still tap from them. Can we use it to just penetrate into this your own cycle for them to act right? Ṣé mi tí mo ti kó Naija, the last time tí mo lọ sí Mẹ́kọ̀ bóyá 1997 or 90, 96 or 98. You understand what I'm saying?
Yeah.
Because back in the days, Ìmẹ̀kọ was a big deal fún wa. Àwa la máa wà ń bẹ̀. Àwọn tó dẹ̀ ń kọrin gbà yẹn, tó ń ṣáńgílítì, tó ń wà on point was Ìmọ́lẹ̀ Ayọ̀. Number one, A-list, Central Choir go dey there. A máa ṣe tiwa. Tá a bá ti ṣe service tán, Ìmọ́lẹ̀ Ayọ̀ ní gbogbo wa máa lọ jó. Ẹ̀ndẹ́ bàbá wa Rẹ̀mí Ọlábánjí. You understand? Then, but now, when I looked at ètò wọn ṣe recently, mo ń mi orí, orí mi fẹ́ dàrú, mo ń mi orí. I was even telling my friend, mo pe ọ̀rẹ́ mi Ayọ̀ nínú àwọn ní, you know what, this year, tí o bá ṣe corona, I'm going to Imeko this year. Ó pẹ́ tí mo ti lọ. They might put me on a bill. I'm not going there to perform. I'm going there to speak. Tẹ́ bá fẹ́ pa mí ni kẹ́ pa mí. Bálabàla là ń ṣe. This is not the Cele táwa mọ̀, táwa grew up. Bálabàla là ń ṣe. There could be civilization. Let's take advantage of that civilization. Ká fi ká pump doctrine wa, ká pump nǹkan ta ní. Tẹ́lẹ̀ wọn ò ní access sí. Now wọ́n ní access sí. Tẹ́ bá post video sí, ó níbi tó máa lọ. Tẹ́lẹ̀ kò sí fídíò. Ìgbà táwọn à ń ṣe gbogbo kíní, kò sí fídíò, kò sí kíní, kò sí anything, kò sí Twitter, kò sí Facebook, kò sí nothing. But good music was still able to travel.
Right.
Sí ọba ikú tí ṣe fún wọn ní Màrúkọ jọ̀bọ́ ṣáà ní bó ṣe travel. Cassette lásán nígbà yẹn, cassette lásán. Imagine people that played those roles in Celestials. Celestia don't have nothing for them. Shame on us. Shame. Shame.
Mo ti ń fọwọ́ bojú sílẹ̀ already o.
Ẹ wo Dáre bó ṣe kú. Ṣé Cele ò ní? Ah, shame. Ẹ wọ́n sọ pé àwọn ọmọ wa wọ́n ń tax yín, wọ́n fẹ́ gbowó service, wọ́n ṣe nígbà because you are not useful to them. Ẹ ń tẹ́rí lẹ mọ̀. Bàbá bùrọ̀bùrọ̀ ó yẹ kó máa jayé ni. Bàbá ní ó yẹ kó wà òkè. Bàbá Wọlé Adétiran ó yẹ kó wà òkè.
Bẹ́ẹ̀ni.
With what he has done for Celestia, structure wo la ní ní Celestia? Mo tẹ̀ fẹ́ mọ̀ structure wo la ní. With what Bàbá Wọlé Adétiran has done for Celestia. Ṣé yẹ kán ṣe máa gbé 500, ṣé 500,000 or 200,000 náà ń gbé fún wọn ní lúlì? Is that what tí nǹkan tó tọ́ sí wọn nìyẹn? No, ṣé nǹkan tó ṣe àwọn tó ń ṣe wọ́n try ibi tó ń rí mọ́ nìyẹn. But people like us, we have to talk about àwọn mi máa jábọ́ lójú wa. Mo fi ẹyìn mi wọ̀nyí, bàbá ló kan lórí pé ọ̀rọ̀ Cele, song must be right. Gbogbo hymn tá à ń kọ bálabàlà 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 tá à kọ right up to date, there are some people tó ń tẹ̀ mọ right, wọn mọ yàrá sára yàrá má, wọn mọ the right tone ẹ̀. And this man put his life, everything on the line. At the point in time, máa ló ń jókòó ti bàbá bàdà ní Kétu ni. Bàbá will be teaching me what you buy buy buy, because bàbá fantastic organist ni wọ́n. Délé báyìí náà ṣe ń play, báyìí náà ṣe ń play. Èèyàn mélòó mo fẹ́ sọ fún tó experience kìnìyàn, àbí tí fídíò wà ń gbà yẹn, tí smartphone wà ń gbà yẹn láti lè record ẹ̀ pé ah, so this guy, you understand?
Yes.
All these people, they are forgotten. They don't care until tọ́ta wọn bá kú náà máa correct RIP. Àwa gan ò ní kú, a máa rógo wa lò.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, àmín, àmín, àmín.
Ọmọ yeye àbí ẹ má bínú o. One thing I can say about Blacko is that this man always says the truth, 100%. Wow, that's remarkable. Ọmọ yìí fún nǹkan gidi nìyẹn o. I'm jealous o. Tọ́lá, ìtókù ẹ bá mi fi kún. Very outspoken. Okay, thank you, Blacko. Mo ti ń ṣe thank you on your behalf o.
Thanks to you people, man. Thanks. Bó ṣe bó like bó ṣe ká mi lára mo ṣe ń sọ̀rọ̀, ẹ má bínú pé mò ń pariwo. Like it's frustrating, man. Like
Obey Percussion says they will be saying iṣẹ́ Olúwa. Are we doing iṣẹ́ èṣù ni? Ah, bá mi, a kò ní ṣiṣẹ́ èṣù lórúkọ Jésù, iṣẹ́ Olúwa náà la máa ṣe. Ẹ̀ á máa sọ fún wọn náà ni wọ́n á gbọ́, wọ́n á ṣàtúnṣe. Ẹ jẹ́ ká ní sùúrù. Let us persevere. Everything is going to get better, hopefully, by God's grace. Mother Celestia Bamishe Temi Maforiko, you guys can start something if possible with the help of God. Yes. Thank you. Thank you very much. Black Hole. Let me introduce you to this other segment of the program that we have. Ṣẹ̀rẹ̀ mi, segment yìí gangan gangan ni iyọ̀ fẹ́mi o. Ẹ wọ́n reason because ẹ bá lọ try láti lọ ṣí any of my questions lásán. Àwọn composition tẹ máa fún mi yẹn, àwọn gangan ló máa jẹ́ kórìí tèmi wú tó fi jẹ́ pé best segment mi gangan gangan òun la fẹ́ lọ yìí. You see this segment, like I usually tell my guest on this show, is not meant to test your ability in any way. It is just like a reminder láti rọra wa létí àwọn nǹkan tí a kò fi ara sí. You see what I'm saying? Yeah. Àwọn nǹkan tó ṣe pé a kò tiẹ̀, things we see in church and we don't really pay attention to.
Attention to.
Yes, just to remind ourselves. So, bóyá ẹ gbà o, bóyá ẹ ṣe, it doesn't really matter because anyways, I'm as a correct answer. But the good part ni pé tẹ́ bá ti ṣí, if you miss any of my question, you're going to sing song, as in like you're going to do a composition for CTN. Ìyẹn ni number one fine nìyí. Then number two, you do one for our fans and viewers at home. So that's the deal. Bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ gbà ẹ ṣe ẹ máa ṣe, kò tiẹ̀ sí nǹkan tẹ́ lè ṣe sí yẹn, ẹ máa ṣe torí mo fẹ́ gbọ́ ohùn yín yẹn, mo fẹ́ gbọ́ ẹ̀hẹ́. So are we ready? Ṣé ti ready?
Ó yá. Ó yá.
Ó yá ń bẹ̀ ẹ̀ àyà yìí kí gan nìyẹn o. Ìjọba tún gbà á. Okay, nǹkan wà ní fún yín.
Ó yá.
Okay, so we have question 1 to 10. What is the first question you want me to read out to you?
Five.
Okay, ẹ ṣe àwọn perfect select number yẹn tí yín. Okay, number five question says, Abiraka Bered Eli means what?
Olúwa ọba olùbùkún.
Correct. King of blessing, we hail thee. Okay. Blacko, what other question do you want me to read out to you?
Go nine.
Okay, hold on one second, please. Question 9 says, who is the current pastor of Celestial Church of Christ? Mention his name in order.
Pastor Mubi, I can't remember his Egun name.
Ah, inú mi dùn. Inú mi tiẹ̀ dùn, ebi ò tiẹ̀ fẹ́ kẹ́ ẹ tiẹ̀ remember.
Pastor Mubi, I can't remember his Egun name, man. Suru, yeah, Suru. Yeah, let's leave it as that.
Tó ti tán?
Yeah. Pastor Mobi, yeah, stick to that.
Now, my answer is Pastor Emmanuel Mobiyina Friday Oshofa. Ẹ tí ẹ fọ Oshofa sí ẹ tí ẹ ṣe kankan. Pastor Emmanuel Mobiyina Friday Oshofa.
Yeah, Yeah, but we all know it's Oshofa anyway. So.
Èmi ò mọ̀. Do you think it's only Sele that is watching our show? Tó bá jẹ́ pàwọ̀ bí tó kì í ṣe Sele tó wà lórí show kan àyè pé we all know kí ni we all know yẹn gangan ló máa jẹ́ kẹ́ wá composition dá CTN Ẹ̀ ẹ̀ yóò CTN wọn
It's true, it's true, it's true. It's true. Ó kàn skip mine, but I know it goes by Friday, Emmanuel. He has another Egun name. That's another Egun name too. I can't remember.
We do one comp then my practice, yes, you are doing one composition for CTN already. Okay, we now let's go to the last one, last question. What number do you want me to read out to you?
You do 11, 11.
No, I only have 1 to 10.
Oh, 1 to 10. Okay, let's do number 3.
Okay, then. Hold on one second, please. Question 3, where are you? Describe the three animals the pastor founder saw in the forest when he went to pray on the day of the eclipse of the sun.
When he went in the forest?
Yes, to pray on the day of the eclipse of the sun. Ọjọ́ tí ọ̀sán di òru tí Pastor founder lọ́la.
Ọ̀sán di òru. Ọ̀bọ.
Ẹ máa describe ẹ, ó ní kẹ́ describe.
Okay. Ah,
Ó ní kẹ́ describe it.
To describe it?
Yes.
I know it's, I'm just trying to name, describe, like I know.
Name.
Ah,
Even if you're gonna name them, you're still gonna describe those animals because they actually describe those animals in kí ló ń pè tá ti mú question yẹn jáde. So I have it here. Tẹ́ bá gbé gbájú, mo dúró dè yín bàjẹ́ bàjẹ́.
I know ẹyẹ ìwò. The snake.
Blacko, just beg me jẹ́jẹ́ that I should help your ministry.
I can't remember that.
Just beg me jẹ́jẹ́ that I should help your ministry. Mo máa ṣe. Èmi ò ń ṣaṣoore kiri o.
And I used to know that though. I used to know that. Oh my God.
Ṣé kò ń ṣe pé fẹ́ Google ẹ̀ ṣá?
No. Wọ́n pe ọ̀kín. Oh, snake. And ẹyẹ ìwò.
Blacko, let me help. Oya, let me help your ministry. Torí ẹ gbígbá gidigidi. Oya, ṣé kí n bẹ̀rẹ̀?
Yeah, go, go, go.
Okay, so there was a white monkey with two teeth, each top and bottom, with wings, winged hands and feet like those of a bat. There was a bird with
Yeah, you describe it, but I said monkey.
Ṣebí mi sọ question sọ pé describe.
Yeah, but monkey was there, so that one's gone.
That is not okay. Ẹ má worry. There was a bird that was with yellow foot, yellow tail, short snake, about 1 foot long.
Ẹyẹ ìwò. Come on, man. CTN. Nah. I got it. Please.
No, you did not describe nothing.
Ẹyẹ ìwò,
You didn't describe nothing.
ọ̀bọ àti ejò. I said it.
Describe it. My question was
Details yẹn, that details is what I don't know. You understand? But I know pé ọ̀bọ.
Yeah, so that Answer wrong.
Okay.
Answer wrong.
Yeah, well, I said monkey.
I'm right. I'm right.
Yeah, you described it in detail.
So
You described it in detail.
Yeah.
Yeah.
You can Google my answer. I have my viewers there.
No, you're right.
I'm going to tell you right now.
No, you're right. You're right. In details, you described it. But the names of the animal is what I mentioned. Ẹyẹ ìwò, ọ̀bọ àti ejò.
I think you mentioned names of animals. I said describe. Next time. Ṣé ẹ mélòó lẹ kọ JAMB gangan náà? JAMB àbí JAMB àbí kí ló ń
Describe, describe, describe. Description. No, that one is far, far, far beyond.
What? Gone are those days that I used to give you cheap questions tí àǹtí Wùmí àtàjọ́bí wá sórí program mi tí gbogbo wọn bẹ̀rẹ̀ sí ń kó question mi lọ tó fẹ́ kọrin fún mi. Nísìnyí báyìí, you will sweat like this.
I mean, describe it. Ah, that's deep.
Okay, so Blacko, oya, orin wa. CTN, oya, ya, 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 ya. Then the second one for our fans and viewers. Ká tó wá mú ètò yìí wá síbi ìdánudúró nípa kíkọrin àkọjáde.
Okay, Celestial Television Network yo. Lórí ẹ̀ làwà tá a ti ń gbafẹ́ lọ́wọ́.
Ébà.
Ògo Sẹ̀lẹ̀ ó wọ́n ń gbé jáde o. Ògo ẹ̀mí mímọ́ wọ́n ń gbé jáde o.
Bẹ́ẹ̀ni o.
Ọmọ ìjọ mímọ́ ẹ máa wò ó. CTN, Ògo Celestial o. CTN, Ògo ìjọ mímọ́. Délé mi Blanco kọrin kọrin wà lórí ètò o. CTN, Ògo ìjọ mímọ́. Ṣé yẹn wà okay?
Trust you, ẹ disappoint mi o, ẹ tí ẹ disappoint mi rí, ẹ disappoint mi rí. Thank you for that. Ó yá, for your fans and our viewers, kí lẹ ní fún wọn?
Àlejò mọ̀ gbére kò mi o, onídàláriwo, yeah. Lànà ayọ̀ fún mi, kò gbé mi sókè kò ṣe mí lógo, yeah.
Ọ̀rọ̀ tí mo bólúwa mi sọ ní kẹ́lẹ́kẹ́lẹ́, bàbá dá mi lóhùn pẹ̀lẹ́ sí ayọ̀. Ẹ̀ ò gbọ́ bó ṣe wí náà, ó ní àlàyọ̀ tí máa yọ̀ dé. Àlàyọ̀ tí máa yọ̀ dé. Ẹ̀yìn àgàn ẹ̀bú sàyọ̀. Ẹ̀yìn àgàn ẹ̀bú sàyọ̀. Hallelujah ló rìn wá yóò jẹ́ látò ní títí láì. Wo òkìkí lélẹ́yìí o. Yé Blacko ló lórin Ìsẹ̀yìn. Òkìkí lélẹ́yìí o. Yé o, Blacko ló lórin o. Yé òkìkí lélẹ́yìí o. Ah, Blacko ló lórin Ìsẹ̀yìn. Òkìkí lélẹ́yìí o. Yé o, yé o, yé o. Blacko ló lórin o. Ó yá, èwo lèrè gèlè tí wọ́n ń sá kiri. Kìràkìtà wọn máa pọ̀ o. Lórí Délé Blacko. Kọ̀tàyé wulẹ̀ sáré wa. Ha. Owó Olúwa ló fún wa ṣe. Ẹni bàbá bá pè ó. Ṣé bóun ló yan? Ọlọ́run ọba ìmọ̀lẹ̀ ọba ayérayé o. Ẹ wò ó lótú.
Mo rí pé ẹ wálé, ẹ wálé, ẹ wálé, ẹ wálé gidi gan fún wa lénìí. Thank you for that beautiful word. Thank you, thank you, thank you so much, Blacko.
You're welcome.
We really appreciate you coming on the program today. And we hope if we have subsequent editions, tá a bá dẹ̀ pè yín, you honor our invitation.
Definitely, definitely.
We are highly honored to have you on this program.
Definitely.
My
Thanks so much.
viewers at home, Blacko is about to leave, but I won't let him leave without saying his final words to you on this program today. Blacko, what you have for our viewers at home?
All the viewers, all the supporters of Celestial Television Network, Celestial members, I bless God for your life. Thank you for supporting Celestial brand. Thank you for supporting Celestial doctrine. Thank you for supporting Celestial music. Ẹ jẹ́ ká fún ìpè náà kó kárí ayé. With me, you over there, we can make a change in this our doctrine. Ìjọ tó lógo, ìjọ tó lágbára ni, ìjọ tó máa wẹ ayé mọ́ ni. Tá bá jọ gbárùkù tì, á débi tó yẹ kó dé, ojú ò ní tì wá. Ẹ ní kúkẹ́ tó kú o, ẹ ní rógun àkóbá o, ọ̀nà yín ò ní dàrú, ilé yín ò ní dàrú.
Àmín Jésù. Àmín Jésù.
Olúwa dáàbò bo gbogbo wa, a ní rógun corona yìí. God bless you all. I appreciate you all.
Amen. Amen. Blacko, thank you once again. And my viewers at home, thank you for joining us at Celestial Television Network on this your favorite program.
Thank you for having me.
Ẹ̀yin náà lẹ lè tó yín hanging out ní o lórí Celestial Television Network. You know we're gonna do this next week, right? Keep it a date again with us. And we promise to bring another beautiful artist. Olórin gbàǹkangbì kan báyìí. Ẹ má jẹ́ kí n bẹ, ẹ má jẹ́ kí n bẹ until next week. I'll come again. Ẹ̀yin náà ni mo dẹ̀ máa bá lórúkọ Jésù. I remain your humble host, Deborah One. See you next week. Bye. God bless you.
Ẹ má fara wé mi o, ẹ má fara wé mi o, èmi ti rólùgbàlà gbójúlé. Ẹ má fara wé mi, ẹ má fara wé mi, èmi ti rólùgbàlà gbójúlé. Ẹ má fara wé mi. Ìbàrẹ̀ ológo jiná jù lọ́ba tí ń gbé nípa ẹ̀kún ọ̀run, ọba tó kàn mímọ́, tó ń jẹ mímọ́, tó ń lo mímọ́, tó fi mímọ́ bora bí aṣọ ṣékèrè ọ̀nà àdúrà. Ọba tó ní ká lè kábà, tó ní ká kùn kábà, tó ní ká kàbà kálọ́ba mímọ́ tó kọ mímọ́ tó kọ mímọ́ márùá ṣékèrè ọ̀nà àdúrà, alágbádá ńlá aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, bàbá mi o, aláyọ̀ mi o, wà lóore mi, olùtọ́jú mi, wà lóore mi. Ọba tó múni tí ń pa ni, tí ń ṣe ni, tí ń múni, tí ń gbani, òbíríkítí àjíkọjọ́ ìkúdà ṣékèrè ọ̀nà àdúrà, ìbàrẹ̀ ọ. Ẹ má fara wé mi o, ẹ má fara wé mi o, èmi ti Òkè méje, ilẹ̀ méje, ọba tó kọ́ mímọ́ tó lò mímọ́, Ọlọ́run àwọn àgbà wòlíì, Holy Primatum, ọba tó ní kọ́kọ́rọ́ tó tì tó ń ṣí. Ìbàrẹ̀ ni mo kọ́ ṣe, ọba tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́. Ṣékèrè ọ̀nà àdúrà oníta ní ogori òkè Olúwa mi lọ ní tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun tí ó gbọ́kọ̀ rẹ̀ sókè sí asán tí ó sì búra ẹ̀tọ́ ní orí gbogbo lọ́wọ́. Àwa níran tí ń ṣe àfẹ́rí rẹ̀, tí ń ṣe àfẹ́rí rẹ̀, Ọlọ́run Celestia. Àwa níran tí ń ṣe àfẹ́rí rẹ̀, Ọlọ́run Israẹli Ọládélé. Àwa níran tí ń ṣe àfẹ́rí rẹ̀, Ọlọ́run àgbà òsì. Àwa níran tí ń ṣe àfẹ́rí rẹ̀, Ọlọ́run bóyá. Àwa níran tí ń ṣe àfẹ́rí rẹ̀, Ọlọ́run ọba mi adé ọba máa lé kálù ní dàbí adálíà. Ẹ má fara wé mi o, wọ́n máa máa wé mi o, èmi ti Olùgbàlà ojúlé. Ẹ má fara wé mi, ẹ má fara wé mi, èmi ti Olùgbàlà ojúlé. Ẹ má fara wé mi. Ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀ wá. Ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀ wá. Méje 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 sọ̀kalẹ̀ wá. Sọ̀kalẹ̀ wá. Ọlọ́run Mósè Orímọládé sọ̀kalẹ̀ wá o. Sọ̀kalẹ̀ wá. Agbára tí ń já ìdè, agbára tí ń tú ìdè. Sọ̀kalẹ̀ wá. Gbogbo ogun àṣẹ tí gbogbo ogun àkàntì kò di ìtẹ̀mọ́lẹ̀. Sọ̀kalẹ̀ wá. Olórí ayé sọ̀kalẹ̀ wá. Sọ̀kalẹ̀ wá. Tó bá jáyé sọ̀kalẹ̀ wá. Sọ̀kalẹ̀ wá. A ṣe é ṣe fún wa lọ́dún yìí ó sọ tiẹ̀. A ṣe é ṣe fún wa lọ́dún yìí o. Gbogbo tá a bá dáwọ́lé yóò máa yọrí sí rere, ṣàmì ó lọ́dún yìí o. A ṣe é ṣe fún wa lọ́dún yìí o. Àṣẹ, ẹ máa pe àṣẹ o. Àṣẹ, ẹ máa pe àṣẹ. Àṣẹ. Ká lówó lọ́wọ́ o. Àṣẹ. Ká bímọ lè mọ̀. Àṣẹ. Ká kọ́lé mọ́lé o. Àṣẹ. Ká ṣoríire. Àṣẹ. Àmọ́ ṣá, ẹ má fara wé mi o. Ẹ má fara wé mi o. Èmi ti rólùgbàlà gbójúlé. Ẹ má fara wé mi. Ẹ má fara wé mi. Èmi ti rólùgbàlà gbójúlé. Ẹ má fara wé mi. Ẹ má fara wé mi o. Ẹ má fara wé mi o. Èmi ti rólùgbàlà gbójúlé. Ẹ má fara wé mi. Àlejò mọ́, àlejò mọ́, bá mi táyé mi ṣe, onídàáláriwo. Báńpàjẹ́ àjàlépàjẹ́, ọba tó pe wétewékú tó pe gbòtégbò rọrùn. Ìbàrẹ̀ ni mo ṣe, ológo dídán jù lọ, ọba tó fọṣọ mọ́lálá ìrómi àtomi àtọṣẹ tìrẹ ní ṣe Jésù Kristi olùgbàlà, ọba tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́, ìjìnlẹ̀ màtàlábì aláṣepé ẹ̀dá, Ọlọ́run àwọn wòlíì. Àlejò àlejò bá mi táyé mi ṣe, onídàáláriwo. Àlejò mọ̀ gbére komi o.
Onídàláriwo.
Àlejò mọ̀ gbére komi o.
Onídàláriwo.
Ọlọ́run ọ̀ṣọ́fà gbére komi o.
Onídàláriwo.
Àsìkò èmi délé Blacko rèé o.
Onídàláriwo.
Àní àsìkò èmi délé òkìkí máa rèé o. Yé o.
Onídàláriwo.
Lànà ayọ̀.
Lànà ayọ̀ wá fún mi.
Gbé mi sókè kó ṣe mí lógo.
Lánà ayọ̀.
Lánà ayọ̀ fún mi. Kó gbé mi sókè kó ṣe mí lógo.
Ó àlejò mọ̀jọ́.
Tètè wá bá mi ṣe o.
Àlejò mọ̀ jọ̀wọ́ o.
Tètè wá bá mi ṣe o.
Torí wípé ayé ń retí ògo. Ah,
Ayé fẹ́ pẹ̀gàn mi o.
Wọ́n lójoojúmọ́ ló ń pe Jésù o.
Ṣé kò yìí tó kó ṣoríire?
Ẹgbẹ́ mi kọ́lé, mo fẹ́ kọ́lé o.
Wọ́n ń ra mọ́tò jẹ́ ní tèmi
o. Lánà ayọ̀ wá fún mi o.
Ó gbé mi sókè kó ṣe mí lógo.
Lánà ayọ̀ wá fún mi o.
Ó gbé mi sókè kó ṣe mí lógo.
Ó àlejò mọ̀jọ́ o.
Tètè wá bá mi ṣe o.
Àlejò mọ̀ jọ̀wọ́ o.
Tètè wá bá mi ṣe o.
Àníṣe ayé ń retí ògo.
Ayé fẹ́ pẹ̀gàn mi o.
Wọ́n lójoojúmọ́ ló ń pe Jésù o.
Ṣé kò yìí tó kó ṣoríire?
Ẹgbẹ́ mi kọ́lé, mo fẹ́ kọ́lé o. Ele.
Wọ́n ń ra mọ́tò jẹ́ ní tèmi o.
Lánà ayọ̀ wá fún mi o.
Ó gbé mi sókè kó ṣe mí lógo.
Lánà ayọ̀ wá fún mi.
Ó gbé mi sókè kó ṣe mí lógo.
Ọ̀rọ̀ tí mo bólúwa mi sọ ní kẹ́lẹ́kẹ́lẹ́, bàbá dá mi lóhùn pẹ̀lẹ́ sí ayọ̀, ẹ̀gbọ́n bó ṣe wí ná. Ó aláyọ̀ tí máa yọ̀ dé. Aláyọ̀ tí máa yọ̀ dé, òye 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 òye. Ẹ̀yin àgàn ẹ̀bùsàyọ̀. Ẹ̀yin àgàn ẹ̀bùsàyọ̀, òye òye òye. Hallelujah ló rí wá yóò jẹ́ látòní títí láé. Aláyọ̀ tí máa yọ̀ dé. Aláyọ̀ tí máa yọ̀ dé, òye òye. Ẹ̀yin àgàn ẹ̀bùsàyọ̀. Ẹ̀yin àgàn ẹ̀bùsàyọ̀. Hallelujah ló
rí wá yóò jẹ́ látòní títí láé.
Lórí mi fasọ láti dó. Jágbàjàgbà jágbàjàgbàjà. Ó yá náà, ẹ pè mí o. Mo ní kẹ́ pè mí náà.
Ẹ pè mí lórúkọ tó ń pè mí Délé Òkìkí. Ẹ pè mí lórúkọ tó ń pè mí Délé mi Blákò. Ariwo kì í pọjọ́, òkìkí kì í poṣù. Àwa ló lóde o. Àwa ló lóde o. Bóyá kájọjó.
Délé Òkìkí, ọmọ tó ń ròyìn lọ́wọ́lọ́wọ́. Àwa náà kọ iṣẹ́ Elédùmarè sátìmá ni. Ìtàkùn tó sogbá ló ṣàgbè tó ṣe légede. Bẹ́ẹ̀ bá fọmọ wọ́mọ ẹ̀ wulẹ̀ náà kan pa ni. Àníṣe mo ní ẹ pè mí o. Yeah.
Ẹ pè mí lórúkọ kan pè mí Délé Òkìkí. Ẹ pè mí lórúkọ kan pè mí Délé mi Blákò. Ariwo kì í pọjọ́, òkìkí kì í pọ̀ṣù. Àwa ló lóde o. Àwa ló lóde o. Bóyá kájọjọ.
Wo òkìkí lélẹ́yìí o. Blacko ló lórin Ìsẹ̀yìn. Òkìkí lélẹ́yìí o. Blacko ló lórin o. Ẹgbẹ́ sókè.
Òkìkí lélẹ́yìí o, àkọlọ́ lórí Ìsẹ̀yìn. Òkìkí lélẹ́yìí o, àkọlọ́ lórí o.
Àní òkìkí lélẹ́yìí o, Blacko ló lórin Ìsẹ̀yìn. Òkìkí lélẹ́yìí o, Blacko ló lórin o, lólòlò.
Òkìkí lélẹ́yìí o, làkọ́lọ́ lórí Ìsẹ̀yìn. Òkìkí lélẹ́yìí o, làkọ́lọ́ lórí o.
Èmi ké polúwa nínú ìpọ́njú o, ó sì dá mi lóhùn níbi ayé ńlá. Ah, bàbá gbọ́ àdúrà mi o, eh o, ọ̀rọ̀ mi sì já sàyọ, ọ̀tá mi bá fọ́.
Òkìkí lélẹ́yìí o, làkọ́lọ́ lórí Ìsẹ̀yìn. Òkìkí lélẹ́yìí o, làkọ́lọ́ lórí o.
Ẹ̀yin tèmi ṣe ń gbọ́ mi gidigidi, ẹ̀yin bọ̀bọ̀ dákun máa sùn wò lọ́wọ́, ẹ̀yin bèbí ẹ dákun bọ́ ságbó yé o, òkìkí lé lórí o lólòlò.
Òkìkí lélẹ́yìí o, làkọ́lọ́ lórí Ìsẹ̀yìn. Òkìkí lélẹ́yìí o, làkọ́lọ́ lórí o.
Òkè tẹ bá rẹ́ni tó ń ronú, ẹ bá mi sọ fún kó mọ́wọ́ kú ó lẹ́rán. Àníṣe tẹ bá rẹ́ni tó ń kàn, ẹ bá mi sọ fún kó kápá sílẹ̀ díẹ̀. Àní ìrònú ó dá nǹkan, bọ́sàgbọ́délé òkìkí olólòlò.
Òkìkí lélẹ́yìí o,
Òkìkí òye òye o.
làkọ́lọ́ lórí Ìsẹ̀yìn.
Yeah.
Òkìkí lélẹ́yìí o, làkọ́lọ́ lórí o.
Òyà gbọ́nà tàlà lágbára lórí ayé gbogbo.
Ọlọ́run tó ga jù òkè màlá lágbára. Ẹ wólẹ̀ fún, ẹ wólẹ̀ fún, ẹ wólẹ̀ fún ọba wọn aráyé.
Ẹ wọlé fún o.
Ẹ wólẹ̀ fún, ẹ wólẹ̀ fún, ẹ wólẹ̀ fún ọba wọn aráyé.
Ó ìrajà máa o, ìrajà máa o, ìrajà máa o, jàríbà ìrajà máa o, ẹ wọlé.
Ẹ wólẹ̀ fún,
Ẹ wọlé f'Olúwa wa o.
ẹ wólẹ̀ fún, ẹ wólẹ̀ fún ọba wọn aráyé.
Ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, àdàbà ọ̀run o, sọ̀kalẹ̀ sọ̀kalẹ̀ sáàrin wa.
Ẹ wólẹ̀ fún,
Ẹ wọlé f'Olúwa wa o.
ẹ wólẹ̀ fún, ẹ wólẹ̀ fún ọba wọn aráyé.
Ẹ falùjọ bẹ̀ mí o.
Torí Olúwa ẹ fàlùjó bẹ̀ mí o. Torí Olúwa ẹ fàlùjó bẹ̀ mí.
Ẹ falùjọ bẹ̀ mí á.
Torí Olúwa ẹ fàlùjó bẹ̀ mí o. Torí Olúwa ẹ fàlùjó bẹ̀ mí.
Ó yá gbọ́nà ta lẹni tó ṣeré á.
Délé mi Blacko òkìkí ló ṣeré o. Alóyin lòun òkìkí ló ṣeré.
Mo dé, mo dé, mo bọ̀, mo bọ̀ o. Èmi Délé mi Black òkìkí àdé kọrinkọrin. Ìjíǹjì tí mo jí sílé ayé, mo bá wọn nílé orin, mo mojú orin, mo sì mẹ̀ṣà ọ̀rọ̀. Òjò tó rọ̀rọ̀rọ̀ tí ó dá iṣẹ́ Elédùmarè ọba mi ní abuké tó tún pọmọ tó tún lóyún àjẹ́ Jésù Olùgbàlà. Èmi làjà yóò kìkì olú oníkànga àjípọn òbomi oṣù wẹ́dà ẹni àjà ìgbàgbàgbà tí ò lè gbà Olúwa ní ògbólúwa rẹ̀ lọ. Ọ̀yá ẹ falùjọ bẹ̀ mí á.
Torí Olúwa ẹ fàlùjó bẹ̀ mí o. Torí Olúwa ẹ fàlùjó bẹ̀ mí.
Ó yá gbọ́nà ta lẹni tó ń pa àtúná.
Délé mi Blacko òkìkí ló ń patú o.
Délé mi Blacko òkìkí ló pàtó.
Àwòkó kọgbárin mo kọgbárin, àwòkó pèdè ọ̀rọ̀ mo pèdè ọ̀rọ̀. Ìràwọ̀ ọ̀sán tó ń bàgbà lẹ́rù, ẹ̀yin àgbààgbà tó ń bẹ lókè tókè ṣe, ọmọdé ń bọ̀ wá dàgbà ó jàre. Abínibí yàtọ̀ sábílítì jọ̀nà, kẹyẹ sákiri ságàgà nítorí ògo ta wá wàláì. Ọ̀tá tó ń lépa mi tó lòun ò ní padà.
Ogun ọ̀run dìgbò lù wọ́n, Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Ọ̀tá tó ń lépa mi tó lòun ò ní padà.
Ogun ọ̀run dìgbò lù wọ́n, Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Holy Michael ṣe wọ́n.
Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Holy Michael ṣe wọ́n o.
Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Ọlọ́run ẹ̀rí ṣe wọ́n mọ́ṣẹ́.
Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Ọlọ́run ọ̀ṣọ́fà ṣe wọ́n mọ́ṣẹ́.
Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Orímọ́ládé ṣe wọ́n mọ́ṣẹ́.
Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Ọlọ́run Ísírẹ́lì Ọládélé ṣe wọ́n mọ́ṣẹ́ sẹ̀.
Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Mo ní Holy Michael ṣe wọ́n.
Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Holy Michael ṣe wọ́n o.
Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Àkàbí káwọ́lá kalẹ̀ wọn lórí.
Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Eruku jájájá wọn jù síbì kan.
Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Kìlìmọ̀járò já wọn sínú òkun pupa.
Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Mo ní Holy Michael ṣe wọ́n o.
Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Ọlọ́run ọ̀ṣọ́fà ṣe wọ́n o.
Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Ó yá sọ tiẹ̀, Holy Michael ṣe wọ́n.
Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Òun ò gbọ́, Holy Michael ṣe wọ́n.
Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Ọ̀tá tó ń lépa mi tó lòun ní padà.
Ogun ọ̀run dìgbò lù wọ́n, Holy Michael ṣe wọ́n mọ́ṣẹ́.
Ẹ dìde ọmọ ogun gbàlà pé orúkọ Jésù ga o. Fún ọjọ́ látàrí lónìí tí Michael Balógun wá.
Michael mímọ́ mímọ́ Balógun. Michael mímọ́ mímọ́ Balógun. Àmọ́nà ẹgbẹ́ wa dópin bá wa ṣẹ́gun Lúsífà.
Gbà tí pé kẹ́yìn bá sí dùn, Ọlọ́run àwa ń bẹ̀ o. Má jẹ́ kọ́wọ́ èṣù tẹ́ wa ká lè gba adé ìyè o.
Michael mímọ́ mímọ́ Balógun.
Michael o.
Michael mímọ́ mímọ́ Balógun. Àmọ́nà ẹgbẹ́ wa dópin bá wa ṣẹ́gun Lúsífà.
Ewo lewo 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 lewo.
Ọtún ẹni tí ó fún ọṣẹ Ọlọ́run ẹ̀rí. Mọ̀sálẹ́mọ́ mọ̀sálẹ́mọ́ mọ̀ ní bá ṣe fọ́lọ́mọ́ nínú jùlọ. Ọba tí gbé nígbà fún ọ̀run, ọlọ́wọ́ ńlá, oníṣẹ́ ńlá, aláyọ̀ ńlá. Ọba tó ní kálí kámẹ́ tó ní kámẹ́ kámẹ́ lọ́wọ́ mímọ́ tó ká mímọ́ tó jẹ́ mímọ́. Ọba tí jẹ́ ọ, tó jọ pé bí ó jẹ́ ọ̀sán.
Ẹ̀ṣẹ̀ látọ̀run ìmọ̀ wa àwọn Bàyọ̀ àbúsàyọ̀ àké hallelujah. Èyí sọ ọ̀rọ̀ tuntun rẹ̀ yàtọ̀ lẹ́kọ̀ọ́ nítorí dábì àbí ó yá ó Olúwa. Ẹ̀yin Olúwa. Ó Olúwa. Ẹ̀yin mi máa dárùn bá. Mi máa dárùn bá. Ẹ yọ̀ pẹ̀lú wa. Olúwa Olúwa. Ẹ̀yin Olúwa. Olúwa. Ẹ̀yin mi máa dárùn bá. Mi máa dárùn bá. Ẹ̀yọ̀ ó yẹ máa ń ṣe bá fún ọ̀wẹ̀ ẹ̀wà wíwé. Àìjẹ́ bá fún ọ̀wẹ̀ ẹ̀wà wíwé. Aṣọ wíwé máa tẹ̀lé lágbọ̀dọ̀. Àìjẹ́ bá fún ọ̀wẹ̀ ẹ̀wà wíwé. Ọ̀yà àfíjà àìjẹ́ náà bẹ̀rẹ̀. Àwọn ìjàjà àìjẹ́ náà wẹ̀ ìyẹn nílò olùsọ ìyẹn nílò ìyẹn nílò ìyẹn nílò ọba lọ ìyẹn nílò àti ẹ̀fẹ̀ ìyẹn nílò ìyẹn nílò àwọn ìjà. Àwọn ìjà àìjẹ́ náà wẹ̀ ìyẹn nílò ìyẹn nílò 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 ìyẹn nílò ọba lọ ìyẹn nílò ìyẹn nílò ìyẹn nílò ọba lọ. Oya hallelujah, hallelujah, hallelujah. Olúwa, ẹ̀yin mímọ́ tọ̀run wá, mímọ́ tọ̀run wá, ẹ yọ̀ pẹ̀lú wa, Olúwa, Olúwa, ẹ̀yin Olúwa, Olúwa, ẹ̀yin mímọ́ tọ̀run wá, mímọ́ tọ̀run wá. Ẹ̀yọ̀ ìjìnlẹ̀ iṣẹ́ lolúwa rán àwọn áńgẹ́lì wá jẹ́ fún wa. Àgbàjọ bìtì tìlẹ́ẹ̀dẹ́gbọ̀n, àgbàjọ bìtì tìlẹ́ẹ̀dẹ́gbọ̀n. Sátánì, Sátánì kíá kúrẹ́. Sátánì kíá kúrẹ́. Ìṣẹ́gun kọ̀ọ̀kan ti fún èṣù. Ìṣẹ́gun kọ̀ọ̀kan ti fún èṣù. Ìgbà tí fèrè Olúwa yóò tó ti ṣẹ́ kí yóò sì mọ̀. Àwọn tó wá láyé fún ẹrù wa. Láti fi iṣẹ́ wọ̀ wọ́n níwájú Olùgbàlà wa. Ìgbà tí fèrè yóò dún èmi wà níbẹ̀. Ìwọ ń bá ìgbà tí fèrè yóò dún lọ́run. Ìgbà tí fèrè yóò dún lọ́run. Ìgbà tí fèrè yóò dún lọ́run. Ìgbà tí fèrè yóò dún. Ó yá sọ pé lọ́gán ohun tí kò ń fèrè wípé. Ẹnu ṣe bọ́ wákàtí náà ti dé. Ojú ṣáájú àmọ́ tí gbọ́dọ̀ fi. Àwọn akẹ́kọ̀ọ́ nínú bí bá ṣe èrè iṣẹ́ rẹ̀ ni ìwọ yóò ta ọjà jẹ́ àbíkó Jésù Kristi. Àwọn ọkọ̀ kúrò nínú ayé tí ó kò lọ. Hallelujah.
Mo lọ sínú ìjọ mímọ́ torí wípé mo sì fọwọ́ mi ọ̀wé ohun rere pé mi kò ní. Ṣé mi ní àyànfẹ́ kí lè jogún iye? Bàbá ṣe mí ní àyànfẹ́ ilé jogún iye. Jẹ́ ká.
Ọlọ́run tó dá òkè yìí gbà ní, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni ó, ta ni ó tún gbé ga bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá òkè yìí gbà ní, ẹ̀yin ni mo fi ọpẹ́. Ta ló tún gbéga o bí kò ṣe bàbá lókè? Ta ló tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá